Tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé o, jọ̀mọ́.
Ètò tẹ́ fẹ́ gbọ́ ti dé. Tọ̀sẹ̀ tó kọjá lẹ gbọ́. Tẹ́ ló gbà yìí ló gbẹ̀yẹ tọ̀sẹ̀ yìí ó máa láfiwé.
Ọpọlọ tó fi ń gbètò yìí kalẹ̀ o.
Ojoojúmọ́ ni ó máa dọ̀tun sí.
Tí n bá rántí ẹ̀sìn kìtẹ́ wọ̀ ní ọjọ́ tá a ṣe orin yìí, ẹ̀rù jù báyìí pé kí ni ẹni.
Ẹsìn kí wà ń bẹ, mo ti lọ, mo ti ká pamọ́.
Ẹ ti lọ, ẹ ti kà pamọ́.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ yín wá dàbí ọ̀rọ̀ ẹni tó tilẹ̀kùn mọ́ wọn.
Alhaji, kí lẹ fẹ́ mú jáde lórí ẹ̀sìn kí tẹ mú jáde lálẹ́?
Mo kàn rí bí àárín kan ni mo rí mẹ́, yàtọ̀ sí ibi tẹ́ ẹ ti ṣèdí bébélé. Ẹ jẹ́ ayọ̀ yẹn kúrò mẹ́. Àárín tí ibi tí FM ti gbé orí yín báyìí, ó ti yẹ ká dá fídíò kìíní ọ̀hún padà sórí kìíní. Lágbádá yín sayayaya lẹ́tọ̀ báyìí.
Ọwọ́ tí mo jù síwájú yẹn ó nítumọ̀.
Ó nítumọ̀.
Iwájú ni pẹ́pẹ́yẹ tí wọ́n á kọ́ mọ́ sí.
Ẹ jẹ́ wò ná.
Ẹgbẹ́sẹ̀ wá ká bá yín polówó. Ó yá Quadri Hamzat
Ṣé bíbá yìí ní ṣá?
Ebi ìkọ́.
tó wà lórí
Ṣé bí kọ́?
Ebi ìkọ́. Kó tó dé.
Padà kó di kí koro. Wọ́n yọ Quadri
Mo ti mú yín, mo ti rí yín, mo ti rí yín.
Hamzat ló fọpọlọ tó
Ẹ wò lọ́wọ́ yín sí yàtúyàtú mo yá.
Ẹ wá ní kò sí.
Ẹ máa wo, ẹ máa wo gan. Fìlà yín ó jábọ́ tó díẹ̀ ló ṣe kù. Ẹ máa wo,
Ebi
ẹ máa wà ní ẹ wà àárín ni.
Táwọn yọ Quadri
Ẹ sì kì í fẹ́lẹ́ lẹ́fìlà fẹ́ jábọ̀.
A ní Quadri táwọn yọ Quadri
Táwọn yọ.
Tẹ̀ bá fẹ́ pọ̀.
Tó ayé gbẹ̀gbẹ̀.
Adúpẹ́ lọ́wọ́lọ́wọ́.
Àjọ tẹ́ ẹ gbà ṣé àtẹ̀mí nǹkan?
Yìí tí gbàjọ Alhaji.
Ẹ pè wá lọ́yìí.
Wallahi tallahi, yìí tí gbàjọ. Bí ẹnìkan fẹ́ ta ọ sí mi lórí ètò ẹ mọ́ fàjọ dí wọn. Yìí tí gbàjọ. Yìí dájọ́ gẹ́gẹ́ pé ń gbàjọ Alhaji. Yìí dájọ́.
Ẹ fẹ́ kéèyàn méjì fìbínú fún yín ní.
Kò kọjá àfaradà, ṣùgbọ́n yìí dájọ́.
Ẹjọ́ tá a bá rí ayé bọ̀bọ̀ ní tá a bá rí èèyàn méjì tí wọ́n lè fi ìbínú.
Yìí dájọ́. Ká má fi bínú.
Ń bọ̀, ẹ̀dúnà ẹ̀dúnà, ẹ jẹ́ ká ṣe báyìí. Èmi mọ̀ pa ọ máa fún yín.
Torí mi gan bínú lọ báyìí.
Ẹ̀ bínú sàjọ́ fún yín lówó.
Mi ì bínú sáwọn tí ó fún mi lówó, ayọ̀ ló bá dé. Ṣùgbọ́n ọ̀rọ̀ Prime Boy yẹn mò ń bínú sí Bẹ́ẹ̀.
Lẹ́ ń bínú sí lọ́wọ́. Ok, ẹ dẹ̀ fẹ́ èèyàn méjì, èèyàn méjì. Ok, èló ni kéèyàn méjì fún yín?
Alhaji lecturer ń kọ́. Ṣé ìgbà táwọn wọ́n ti wá sá padà sí inú kíláàsì báyìí?
Nígbà tí gbogbo àwọn ọmọ ti dé, nígbà tí gbogbo ọmọ ti padà sí kíláàsì.
Ká tó sá padà lọ sí.
Ẹ sábà dà wọ́n láàmú, ẹ mọ̀ wulẹ̀ dà wọ́n láàmú kan wọ́n ti rán ọmọ ọmọ báyìí àgbúrò wọn bọ̀ wọ́n ń gbọ́ wa ṣá.
Bẹ́ẹ̀.
Ta ni ká sọ pé ṣé ìyálóde Amẹ́ríkà ń gbọ́ yín lọ́wọ́ báyìí? Ok, àbí kí n bá yín? Ok, èèyàn méjì, ṣé kéèyàn méjì fún yín?
Péré.
Kéèyàn méjì péré fún yín lówó. Ok, àwọn méjì wo mo lè nìkan fún yín lówó? Ìyálóde Amẹ́ríkà, mo fẹ́ kẹ́ fáyé bọ̀bọ̀ ní 25,000.
Bẹ́ẹ̀ bá dárúkọ àwọn méjì, àwọn méjì mi ní wà fún mi lówó.
Àwọn méjì mo fẹ́ kí ni méjì ni. Ìyálóde Amẹ́ríkà, afẹ́kẹ́ fáyé bọ̀bọ̀ ní kọ́lọ̀ wọn abáyé ṣe káwá ní rédíò ṣá.
Bẹ́ẹ̀ni.
Ìyálóde Amẹ́ríkà, afẹ́kẹ́ fáyé bọ̀bọ̀ ní ₦25,000. Èló ní yẹn ní dọ́là wọn náà? Ok, afẹ́kẹ́ fáyé bọ̀bọ̀ ní ₦25,000.
Mẹ́ẹ̀ ná dọ́là.
Ìyálóde wa ní gbogbo Great Britain, mo fẹ́ káwọn náà fún ayé bọ̀bọ̀ ní 25,000 lẹ́ni. Àwọn méjì tí mo fẹ́ nìyẹn.
Mẹ́ẹ̀ ná pounds, mẹ́ẹ̀ ná dọ́là.
Náírà lẹ́fẹ̀ẹ́.
Náírà náà.
Ok, àwọn ìyá méjèèjì ti gbọ́. For now, àwọn méjì tí tó wù mí kan fún yín nìyẹn. Ẹ̀yin yòókù ẹ̀ má wọrí, tá a bá nídìí yín lọ́jọ́ mi a máa sọ fún yín. Ìyálòde Amẹ́ríkà àti ìyálòde gbogbo Great Britain.
Lórí ọ̀rọ̀ ẹ̀sìn kí ilẹ̀ sá ti bẹ̀rẹ̀.
Ẹ̀rọ ẹ̀sìn kí yẹn gẹ́gẹ́ ló fẹ́ mówó ìjáde.
Ẹ wá bá lórí àjọ.
Ngbé ẹ̀dẹ̀jà ìmíràn pé ẹ ti gbàjọ tẹ́ ẹ̀ ń dá Ẹ tí ẹ̀ dá débi pé gbàjọ.
Mẹ́ẹ̀ dájọ́. Mẹ́ẹ̀ dájọ́.
Ṣé wọ́n parọ́ mọ́ yín?
Ọ̀rọ̀ mi dàbí pé mẹ́ẹ̀ jẹ́ olórí MTN, mẹ́ẹ̀ dájọ́.
Ṣùgbọ́n ẹ ṣáà mọ bó ṣe ń gbowó téèyàn bá fún yín lówó.
Alhaji, mo máa gbà ọlọ́mọdé amowó kọ́ mo máa gbà.
Ok, ìyálòde méjèèjì mo bá yín sọ fún.
Bẹ́ẹ̀.
Mo dẹ̀ mọ̀ pé wọ́n ti gbọ́. Tó nípa donation baba Mohbad, àti ń try láti round up. Àsìkò tá a fẹ́ kó fún wọn ti fẹ́ tó.
Ó tiẹ̀ Ìpè kan tiẹ̀ wọlé, Ó ní pé kí Alhaji pé kẹ́ ẹ bá wọn ní sùúrù díẹ̀, pé àwọn yóò dáwó, pé kẹ́ fáwọn ní sùúrù díẹ̀.
Tàbí ká ló ti tó. Ok, àwa sọ fún gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ̀ tí ì bá wa dá sí i, I need the support yín gan o. Ẹ̀rí kí mo repeat kìíní kan pé pàápàá jùlọ ẹ̀yin tó ló ń bá jẹ́ pé ẹ wo ìka yìí ṣe pé kò dọ́gba, àwọn tó lágbára díẹ̀ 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 wọ́n ti ṣe, wọ́n dẹ̀ ti try possible best wọn.
Alhaji jẹ́mi pé pẹ̀lú support tí QH ń fún bàbá Mohbad, bí ò bá ṣe bẹ́ẹ̀ ni
Ìyẹn gan máa ń fi wọ́n lọ́kàn balẹ̀.
Wọ́n á ti fojú bàbá Mohbad gbolẹ̀ látàrí pé tó bá wẹ̀yìn wọn láwọn ò léyìn kankan mọ́.
Ọlọ́run.
Ìyẹn gan lásán yóò ti fa bíbí fún bàbá Mohbad.
Wọ́n wá rí pé Wọ́n rí pé ní QH bá a ṣe fẹ́nu support làwọn fáǹsì wa tó ń dáwó fún wọn. Ẹnìkan ní ẹ mọ̀ dáwó fún bàbá Mohbad mọ́ jáde. Mo ní, kí ló dé fi sọ bẹ́ẹ̀ gbọ́n? Ah, mo kàn rò pé kẹ́ ẹ mọ̀ dá fún un. Mo ní iṣẹ́ ń pé a sọ pé kẹ́yìn dáwó àbá fọ́ sí.
Àbí?
Eléyìí voluntary donation ni fẹ́ni tó bá fẹ́. Ẹ máa sọ pé ẹ má dá, ẹ ṣe lè sọ pé kẹ́ ẹ má dáwó fún bàbá Mohbad o.
Torí ìdúró tí QH dúró fún bàbá Mohbad, Alhaji, ó nítumọ̀ gan o.
Nítorí wàá múnú gbogbo QH radio members Nítorí múnú gbogbo QH radio family members dùn jù nígbà yẹn ni pé bàbá Mohbad náà wà lè hide.
Ó nítumọ̀ gan.
Wọ́n nílò tó àwọn yẹn ti support àwọn gan. Wọ́n ní ṣùgbọ́n owó táwọn gbà tó pọ̀ jù tó tójú òdìdí owó QH radio, wọ́n dídì sọ sí social media. Ṣé mọ̀ wọ́n lè hide feelings yẹn.
Bẹ́ẹ̀ni, wọ́n mú oore ni o, Alhaji.
Ọlá bí wọ́n ṣe wá mórí yẹn la fi ń pe ẹ̀yin tẹ́ ẹ bá jẹ́ olówó tọ́lọ́ ń bless dáadáa ní QH radio, ẹ gbé owó lẹ̀ fún wa ká fi bá wọn dàpọ̀ mọ́wọ́ sánú wọn kàn gan ro kẹ́rù bá bàbá Mohbad gan. À ń pè ẹ̀yin tọ́lọ́ ń bless dáadáa pé ẹ jọ ìwọ̀nba bọ́lọ̀ ṣe bless àwọn èèyàn tó wọ́n ti dá sí o, but I really need ẹ̀yin tó jẹ́ pé Ọlọ́run really bless yín. Ẹ má jẹ́ kójú tì wọ́n.
Ojú òsì.
Tiwa ni pé ká dúró, a wà lẹ́yìn wọn digbí.
Dìgbì.
Kò sí nǹkan tó dé ká wà lẹ́yìn wọn náà ju pé abiyamọ ni wọ́n. Wọ́n tọ́jú ọmọ, ọmọ yẹn tó kú, wọ́n tún béèrè justice. Tó bá jẹ́ pé ìyá Mohbad náà ni ó dàbí tiwọn, tí bàbá Mohbad wá jẹ́ pé wọ́n ṣe bí ìyá Mohbad, Ìyá Mohbad náà làbà dúró tì.
Wọ́n náà Ìyá Mohbad.
Àgàgà kó tiẹ̀ wá jẹ́ pé irú Wùmí ló fẹ́ mọ kútu pọkọ òun tó ti ṣe DNA tó bẹ̀rẹ̀ sí ní sunkún káàkiri, àti ẹ̀ tí wàá lọ dúró tì jù. Ṣùgbọ́n àti ẹni tó ṣe rere àti ẹni tó ṣe kà, gbogbo ẹ̀ náà ń tán lọ náà nìyẹn. Ó ń tán lọ.
Ó ń tán lọ.
Tó bá ń polówó ọjà nígbà kan lóṣòdì, ẹ̀rá kínní kan ó ń tán lọ o. Tẹ bá dẹ̀ fi máa lọ sí ọ̀nà àpàpà, tẹ bá fi máa padà bọ̀, kínní yà ti tán lóòótọ́.
Bẹ́ẹ̀ náà nu ṣọ́ọ̀ṣì náà tó máa ń ṣe kórè, wọ́n máa ṣe bàṣá going going, ó ń tán lọ nà. Inú ṣọ́ọ̀ṣì náà ni ó ti di gone, ó tán nù.
Nígbà tí Yorùbá bá fẹ́ káàdì gbogbo ẹ̀ ńlẹ̀, wọ́n á ní ti ń tán lọ́dún eégún. Ìyẹn ni pé tọ́dún eégún bá ti ṣẹlẹ̀ báyìí, tán fáwọn ẹlẹ́gbà fàì fàì tán ní ẹ fi wọ́n lẹ̀, ẹ fi wọ́n lẹ̀, ṣáàjì kan máa nà yín dáadáa. Ọdún eégún ti ń tán lọ́dún eégún. Nígbà bá kàn yà ó, ẹ̀ kàn gbọ́ pé eléégún ò jáde mọ́. Wọ́n ní eléégún tó náà ìlànà àsìkò eléégún ti lọ.
Wọ́n ti parí ọdún wọn.
Ó tún dọdún tó ń bọ̀. So I really need support. Tá a bá sọ̀rọ̀ support, mo mọ̀ pé àwọn tó jó lówó wà nù member wa tí wọ́n kàn wò wá báyìí. Ẹ má wò wá lásán, ẹ wọ́n lápá àwọn tí ò ní gan, wọ́n tiraka, wọ́n ṣe tiwọn.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tó lọ ń bless dáadáa, ẹ bá wa dá sí, ẹ gbé lẹ̀ pé ẹ gbà èlò nígbẹ kẹ̀kẹ́ gbé owó lẹ̀ káàgán rò ká owó lélẹ̀. Tó ayé gbẹ̀gbẹ̀, ẹ jẹ́ àfi ẹsẹ̀ kan tá a máa ń lò ká fi dọ́dọ̀ Renix. Tá a bá ti polówó Renix tán, orí ọ̀rọ̀ Prime Boy là ń lọ. Wọ́n ní wọ́n attack Prime Boy. A dẹ̀ ń try láti pè é pé ká bí léèrè, kò tí ì gbé fóònù lóòótọ́, ṣùgbọ́n ẹ jẹ́ á sọ nǹkan kan nípa attack yẹn. Kí ló lè fa kán attack Prime Boy? A kì í rojọ́ dáràn. Ilé ẹjọ́ ló pè é pé kó wá wí tẹnu ẹ̀, ó dẹ̀ sọ tẹ à ń padà bọ̀. Ẹ já sáré dọ́dọ̀ àwọn Renix. Ẹ má gbàgbé pé níléeṣẹ́ Renix, nǹkan tí wọ́n ń ṣe òun náà ni pé oògùn ìbílẹ̀ tó jẹ́ tiwantiwa òun ni wọ́n ń produce jáde fún àwọn èèyàn láti fi lè máa tún ìlera gbogbo àwọn èèyàn ṣe. Ìlera lóògùn ọ̀rọ̀, òun náà fi ní ká tọ́jú ìlera wa. Gbogbo ìwọ tó bá rí pé o bá ní àìsàn kan tàbí àrùn kan nínú ara tàbí lẹ́niwò ẹ̀ ní gbogbo ara ẹ̀, kan gbìyànjú kó pè wọ́n níléeṣẹ́ Renix, ẹ ṣàlàyé fún wọn pé nǹkan báyìí ló ń ṣe yín nínú ara. Kódà wọ́n ní ká sọ fún yín débi pé gbogbo ẹ̀yin ọkùnrin gan tẹ́ ẹ̀ bá lè ṣe déédéé lọ́dọ̀ ìyàwó yín, wọ́n ní kẹ́ ẹ pé àwọn. Tàbí ẹni tó bá pé bóyá ojú ló ń yọ lẹ́nu ni o, inú egungun ló ń ro ni o, inú ikùn, anything tó bá ti ń ṣe yín ní gbogbo ara yín, ẹ kàn pè wọ́n, ẹ sọ problem tẹ́ ní, ojú ẹsẹ̀ náà máa sọ pé oògùn báyìí lè máa lò, wọ́n dẹ̀ máa DHL ránṣẹ́. Ẹ jẹ́ àgbọ̀ polówó wọn.
Tá a bá ń pariwo iléeṣẹ́ Renix Shape LLC nígbàgbà, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Àjànàkú kúrò ní mo rí nǹkan fìrí, gbogbo ayé ló mọ láìní ọ̀kan òjọ̀kan òògùn ajẹ́bíidán ló ti iléeṣẹ́ Renix Shape LLC jáde. Àwọn bíi Knockout Organic Capsule tó ń ṣiṣẹ́ fún ìfúnpá tó ga, ìyẹn BP, Flexit Organic tó ń ṣiṣẹ́ bíi mọ̀nàwá nínú egungun fún gbogbo ẹni tó bá ní àrùn àrùnmọ́lẹ́gùn, Sagablum True Force, èyí wà fún àwọn obìnrin tó bá ti wọ menopause. Kò tán síbẹ̀, Ọkàn Organic Capsule, èyí tó ń dènà àìsàn ọkàn tó sì wúlò fáwọn tó bá ti ní health disease. Got 540X capsule, eléyìí ló ṣiṣẹ́ fún oúnjẹ tí kò tètè dà nínú ara, tó sì tún jẹ́ kí èèyàn lè jẹun dáadáa. Cognic Hemp Medium Roast Coffee, èyí ló ń dènà ara àsanjù, kàrò kọfẹ̀ nílẹ̀, kàrò sì jí pépé. Ọkàn Flex Organic Gummies Box, ó dára láti máa jẹ fún ọmọdé àti àgbàlagbà láti dènà àìsàn inú ara. Bákan náà, Pro Renix Digestive Enzymes Plus, èyí wà fẹ́ni tí kò bá rí ìgbọ̀nsẹ̀ sí déédéé. Renix Organic Pea Protein Plus, ó dára púpọ̀ fẹ́ni tó bá nílò èròjà protein nínú àgọ́ ara, tó fi mọ́ ọkàn Vanilla Collagen, èyí tó mú kí ara jọ̀lọ̀ kó sì máa dán, kàrà ó sì jí pépé. Gbogbo bá wá jìnnà ìlà kì í kó láti rí àwọn ojúlówó oògùn tó ń jẹ́ bí idán yìí rà, ẹ kàn sí iléeṣẹ́ Renix The Shape LLC ní 440 Louisiana Street, Suite 900, Houston, Texas. Zip code ní 77002. Telephone number 1-888-896-9438. WhatsApp number wọn ní 832-898-9610, tàbí wẹ́bsáìtì wọn www.renixtheshape.com tàbí www.renixtheshape.store.
Bó ṣe jẹ́ òun náà lè ti gbọ́ yẹn. Now, ẹ jẹ́ ká sáré fún yín ní fóònù nọ́mbà tí ó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix. Ṣe rí nọ́mbà tí mo fẹ́ fún yín, tẹ́ bá ti pè é, ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Renix gangan, àwọn gangan ni wọ́n máa gbé. Ẹ kàn ṣàlàyé fún wọn pé gbọ́ polówó wọn lọ́dọ̀ wa, kẹ́ẹ̀dẹ̀ sọ nǹkan tẹ́ bá fẹ́ àbí nǹkan tó bá ń ṣe yín. Nọ́mbà yẹn, ẹ má pè lórí direct call, WhatsApp call nìkan òun lè fi lè get wọn lórí ẹ̀: +1 832 898 9610, +1 832 898 9610. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ẹ kí àwọn aráalé káwá wọlé sínú ètò.
A kí gbogbo ilé pátápátá wa, a kí gbogbo ẹ̀yin bàbá wa, bẹ́ẹ̀ ni a kí gbogbo ẹ̀yin màmá wa, a kí gbogbo olóyè pátápátá láàfin, a kí gbogbo etí tó ń gbọ́ wa, a kí gbogbo ojú tó ń wọ̀ wá, a kí gbogbo àwọn silent watcher, a kí gbogbo àwọn silent listener wa pátápátá. Àwa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ QH Radio pé a tún ti dé sórí ètò yín, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Abímbọ́lá Ọlágbájú tí gbogbo yín mọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ̀ka bọ̀ lẹ́ẹ̀kan sí i.
Tó ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ ò ní pé wọ́n ní wọ́n attack Prime Boy. Mo wá ní mo bi onítọ̀hún léèrè, mo ní kí ló ṣe tí wọ́n fi attack ẹ̀? Ẹ̀gbọ́n yẹn láwọn náà mọ̀ o. Ọlọ́run má jẹ́ ká rí kò ṣe dáadáa. Èwo ló tún fẹ́ jẹ mọ́rọ̀ attack nínú nǹkan tó wà nílẹ̀? Ọjọ́ ti pẹ́ tí ilé ẹjọ́ ti ń retí Prime Boy pé kó wá wí tẹnu ẹ̀. Adẹ̀rí pé bí ìjẹrin àbíjàrún náà ló lọ sí ilé ẹjọ́ tó lọ sọ tiẹ̀ lọ́ndì 15.
Bẹ́ẹ̀ni.
Kí ló tún wá lè fa attack? Bàbá yẹn láwọn ò tiẹ̀ mọ̀ pé nǹkan báyìí làwọn lè pè. Ṣé Prime Boy dẹ̀ ni gbogbo ọ̀nà tá a fi máa ń ríjẹ òun láti fi pè é títí bá a ṣe ń sọ̀rọ̀ yìí. A rí wípé kò gbé. Ẹni tó dẹ̀ súnmọ́ àdúgbò ibi tó ń gbé lónítọ̀hún ó ní wọ́n attack Prime Boy o. Wọ́n ní kódà gan-an ọ̀pọ̀lọpọ̀ yẹn ló ń bẹ̀rù láti mẹ́nu kúrò nínú ọ̀rọ̀ justice for Mohbad yẹn pé Wùmí ń dẹ́rùbà àwọn èèyàn. Wùmí dẹ́rùbà àwọn èèyàn, ó sì ń dẹ́rùbà àwọn èèyàn náà. Wọ́n ní ẹ̀ mo lókè, mo ní ká darapọ̀ mọ́ wa lórí rédíò pé tá a bá ṣe tán, a máa wá sọ lórí ètò, ká sọ fáwọn aráalé pé ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ nìyẹn o, pé wọ́n ní wọ́n attack Prime Boy. So a dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó jẹ́ àwọn ìyá, àwọn bàbá wa, gbogbo wọn ni wọ́n ti wà níkàlẹ̀ láti jẹ́ pé ẹ já wo àwọn tó jẹ́ pé wọ́n ti tawọ́ sí wa lórí ètò. Ẹ jẹ́ ká sáré wo nǹkan lè kí àwọn bí àwọn tó bá ti wà lórí ètò.
Àwọn tó ti wọlé sáàfin.
Ẹ àwọn kan lè wà láàfin tó jẹ́ pé wọ́n lè má tawọ́ sí wa.
Sí wa.
Ṣùgbọ́n a gbọ́dọ̀ wo mo ti rí ajínrere Ajínrere QH Radio.
Ajínrere,
Àwọn tí bẹ́ẹ̀ ni, Mr Samuel láti Dubai. Mo dẹ̀ ti rí ayé kò tọ́.
Ayé kò tó, ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Please kindly help us to find out. I heard it that Prime Boy has been attacked. Àwa náà gbọ́ bẹ́ẹ̀. So ayé kò tọ́ náà ti tawọ́ sí wa lórí ètò adé kí wọ́n pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí tó. Quadri Hamzat olóko mi ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ tí ó tún wà nílẹ̀ tó ń lọ lọ́wọ́ báyìí, òun tún nìyẹn o. Òun lọ̀rọ̀ ti Prime Boy. Wọ́n ní wọ́n attack ẹ̀. Mo dẹ̀ ti pé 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 ká confirm, but wọ́n ní òjògàtì òjògàtì ó fẹ́ máa fẹsẹ̀ méjèèjì tí ro, torí pé fóònù ẹ̀ tí n bá pè ó mọ́ tètè ń gbé. Kákàndé béèrè pé ṣàlàáfíà ló wà, but bá a ṣe pé tó lè ní kò tí ì gbé. Ẹ já sọ̀rọ̀ nípa ẹ̀ kó tó di pé a máa sún lọ sí apá ọ̀dọ̀ tàwọn aráàlú.
Ẹ ṣeun Alhaji, akí gbogbo lélẹ̀ kan sí ẹ, ṣùgbọ́n kí n tó máa bọ̀rọ̀ mi lọ, Alhaji, mo ní ìbéèrè kan fún yín lórí afẹ́fẹ́.
Ah ah.
Kí ló dé tí ẹ̀yin nìkan lè máa ń dá pè mí lórúkọ tó yàtọ̀, ayé gbẹ̀ngbẹ̀? Kò sẹ́lómi tó máa ń pè mí, ẹ̀yin nìkan ni.
Orí afẹ́fẹ́ lè já fẹ́ béèrè. Ibà àjọ wa ń tà látàárọ̀ ni. Ẹ sì béèrè.
Èsì ni mo fẹ́ béèrè torí ẹ béèrè ń ta pé ṣíkì mi dà, orí afẹ́fẹ́ lẹ ti béèrè ṣíkì.
Ok, ẹ sì kí kọ́rí yìí táwọn yọ. Ok, lẹ́yìn náà ṣe afẹ́ béèrè lórí afẹ́fẹ́. Ok, bẹ́ẹ̀ ṣe á béèrè yẹn, kẹ́yà mọ̀ pé owó tí wọ́n bá fún yín àjọ pín ni. Ẹ ti sọ̀rọ̀, ẹ ti sì béèrè béèrè.
Yìí sì béèrè béèrè, bàbájọ pín náà déédéé, ara déédéé náà ló ṣe.
Ó tún tẹ́yìn lọ́rùn.
Torí àtúgbà padà náà lọ́wọ́ yín náà ní àti wọn tá a fi gbà padà.
A kí ọlọ́wọ́ bọ́tìnì.
A kí wọn o.
Ẹyẹ àkọ́kọ́.
Láti lọ Àbújá lọ́hùn.
Alóògùn má fi ṣèkà bàbá méjì.
Bàbá àbèjì, a kí wọn.
A kí i pé bàbá olóyè rẹpẹtẹ, ẹ káàbọ̀ sáré wa. Mo dẹ̀ kí Balógun.
A kí wọn.
Mr Ibro Malaika láti Dubai, a kí wọn pé wọ́n káàbọ̀. Alájà Animashaun, akímọ̀mọ́ ìpè wọn káàbọ̀ sí orí ètò fún tọ́tẹ̀ yìí. Ẹyẹ ẹlẹ́ẹ̀kẹta náà, ambassador láti South Africa.
A kí wọn o.
A kí àwọn náà pé lágbára Ọlọ́run, ojú òní tiwọn.
A kí program manager wa náà.
Alájà Bibat.
Bẹ́ẹ̀ni.
A kí wọn. Bí ìdíwé báwọn ṣe ń tawó sí wa yìí ló máa ń jẹ́ ká mọ àwọn wo ló ti join, àwọn wo ló jẹ́ pé ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, la ṣe máa ń kí wọn káàbọ̀. Ok, Ọ̀túnba náà ti wọlé. Ta tún ni? Ta lòun? Ọ̀túnba náà ti wọlé.
Ọ̀túnba kíwèé jẹ́ káàbọ̀.
A kí Ọ̀túnba QH Radio wípé wọ́n káàbọ̀. Mr Abdullahi, ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ ayé gbẹ̀ngbẹ̀ tẹ́ sọ, ebi ẹ̀mọ̀gbà tá a ti jọ ń bọ̀.
Bẹ́ẹ̀ni, orúkọ yẹn ti pẹ́ náà ni, Alhaji.
Tí n bá ti pè láyé gbẹ̀ngbẹ̀, inú mi dùn.
Yìí sì sanra náà ni.
Ṣe sọ̀rọ̀, ṣe sọ ayé sísanra ni. Ayé sísanra kọ́ là ń sọ.
Ẹ̀yin nìkan lè máa ń dà pé.
Orúkọ yẹn ló, in fact, inú tèmi kò tiẹ̀ wà nílùú kéèyàn máa bá ń pè.
Ẹ bá pè báyìí yóò jẹ fáyín.
Ayé Canadian, ayé kìnnì kan àti fi gbò yẹn lẹ̀, ayé téèyàn fi wòye sọ̀sọ̀ tán sọ yín di dágun oró.
Alhaji.
Ẹnìkan tó wò ìta ló fún ní àrà kan gúdú lẹ́ẹ̀kan.
Alhaji, ẹ jẹ́ n bọ́ sàgbà mi ètò báyìí. Ayé kò tọ́ ni o.
Ayé kò tọ́, wọ́n lọ fún lára kan gúdù. Mo ní ayé kò tọ́. Ẹ tiẹ̀ fẹ́ lè fún ayé bọ̀bọ̀ ní Ṣàngó Ṣàngó kan gúdù. Akí Mr Rahman láti Dublin Ireland.
Wọ́n káàbọ̀.
Ipe àwọn náà káàbọ̀ sí.
Alhaji, ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ yìí, mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe gbé kalẹ̀, mo sọ pé inú ń bí mi, bẹ́ẹ̀ náà inú ò tún wá bí mi. Ọ̀rọ̀ Prime Boy tí wọ́n attack Prime Boy, a dúpẹ́ pé wọ́n attack ẹ̀ ni kò gba ẹ̀mí rẹ̀. A dúpẹ́ pé wọ́n attack ẹ̀ kò la ẹ̀mí lọ.
Akí grandma wa láti Amẹ́ríkà, ìyá dáadáa.
Wọ́n káàbọ̀.
Grandma Amẹ́ríkà ti tawọ́ sí wa bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ìyá wa dáadáa, ìyá ìyá.
Gbogbo àwọn tó ń gbọ́ wa pátápátá, Alhaji, ǹjẹ́ àti wá rí
Ẹ káàbọ̀ sórí ètò grandma. Akí gbogbo silent watcher o àti gbogbo silent listeners.
Pátápátá la kí wọn.
Àkìtò náà silent watcher ti ń jáde.
Àti kí àwọn tó ń jáde náà pé àwọn ń jáde àti pé àkí àwọn náà. Alhaji, màá kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi látòrí Spending. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ àti wá rí ìdí báyìí tí Spending ṣe ń ṣẹnu kù láti sọ̀rọ̀? Alhaji, kì í ṣe wípé Spending gbàbọ̀dè fún Mohbad o.
Ó ń jà fẹ́mi ara ẹ̀.
Kì í ṣe wípé Spending gbàbọ̀dè fún Mohbad. Àwọn tó yẹ káwọn agbófinró lédè Nàìjíríà kí wọ́n secure wọn, secure wọn. Àwọn tí ó yẹ kí wọ́n secure, àwọn ni wọ́n ń secure. Alhaji, Spending ti wo wájú, ó ti wẹ̀yìn, ó ti wá pọ̀ tó, ó ti wò sí. Bẹ́ẹ̀ tí Spending bá lóbi láyé, èmi mọ̀ pé àwọn òbí náà sọ débi pé wá o, má sọ tí ó la ẹ̀mí lọ. Bó bá jáwọn ọ̀rẹ́ náà ní.
Kó dẹ̀ Kó jẹ́ pàwọn gan náà la ní Spending.
Bẹ́ẹ̀ ni.
A máa sọ fún un.
Tó bá jáwọn ọ̀rẹ́ náà ní.
Wọ́n sọ orí olórí káwọ́
Torí ohun tó mú mi bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ Spending ni pé ara àwọn tán ti bu ẹnu àtẹ́lu Spending, tán ti bu wípé kò fẹ́ sọ̀rọ̀ ni. Bẹ́ẹ̀ Spending mọ situation orílẹ̀-èdè Nàìjíríà, ó mọ situation ìpínlẹ̀ Èkó látọ̀rí ọ̀rọ̀ Mohbad yìí. Ẹ wá wo ibi tí Spending gbé ọ̀rọ̀ gbà, ẹ wo ohun tó rọra sọ wípé ètò kù o, ẹbí àdúrà.
In fact, mo rò pé lọ́ọ̀yà ló sọ fún un.
Alhaji, kì í ṣe pé Spending ò mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn.
Bẹ́ẹ̀ni.
Tá a bá ní Spending ò mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, a ṣe ń parọ́ tanra wa ni. Spending mọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé títí tó fi di pé Mohbad jọ́lọ̀ nípè, ṣùgbọ́n òun náà mọ̀ọ́mọ̀ bá débi tó bá dé wípé ẹbí àdúrà, àdúrà ló gòkè lọ. Ǹjẹ́ tó bá jẹ́ pé Spending sọ jù bẹ́ẹ̀ lọ, ǹjẹ́ àmọ́ tí ó ti ṣẹlẹ̀ sí Spending báyìí?
Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ìyá ìjọ QH Radio àwọn náà ti wọlé sàárín wa o.
Wọ́n káàbọ̀.
Akíyà àjọ ìyá ìjọ QH Radio, Mrs Sherifat Bakare láti Texas.
Wọ́n káàbọ̀.
Àwọn àmọ́ bóyá Houston, Texas ní àbí Dallas, Texas.
Bẹ́ẹ̀. Texas ṣáwà bẹ́ẹ̀.
Ọ̀ṣà wà ń bẹ̀.
Àdúpẹ́ lọ́wọ́.
So wá kí Mrs Sherifat Bakare, akí wọn káàbọ̀, ìyá ìjọ QH Radio.
Alhaji, ǹjẹ́ tí Spending bá sọ jù báyẹn lọ, Spending kan tí ò láwọn ẹrù kú o, ǹjẹ́ ṣáà tí ó ti ṣẹlẹ̀ sí Spending báyìí? Ká wá wo Prime Boy tó dúró tán pé gbogbo ìgbà tí ilé ẹjọ́ bá pe òun, òun máa jáde. Ká ní pé bó ṣe pé Prime Boy kò jáde wá sílé ẹjọ́, ọ̀pọ̀lọpọ̀ ló máa bẹnu àtẹ́lù wípé Prime Boy ti gbàbọ̀dè. Meanwhile, ẹ̀mí ara wọn ni wọ́n ń jà fún, nítorí pé àwọn tó wà lórí ọ̀rọ̀ Mohbad kì í ṣe àwọn èèyàn lásán, kì í ṣe àwọn èèyàn kékeré, àwọn alágbára ni. Ṣùgbọ́n Prime Boy náà ti wò wípé Mohbad tí à ń sọ yìí, àwọn jọ dàgbà, àwọn jọ ṣe kékeré ni, òun ò ní ṣọ̀rẹ́ lójú ayé Mohbad kí wọ́n wá kú tán kó ń dà ní Prime Boy ṣe dúró tán ní kóòtù tó wá. Lẹ́nu ọ̀rọ̀ tí Prime Boy gan sọ gan, ó ti ń dá wàhálà ẹlẹ́ni court, kò tí ì sọ̀rọ̀ tán o. Lẹ́nu àwọn ètò rọra sọ, ó ti ń dá wàhálà ẹlẹ́ni court. Tá a bá wo fídíò court ẹ̀ after court, inú Prime Boy gan tún dùn pé òun tún sọ̀rọ̀ ní court, òun àtàwọn tájọ wá sí court, inú ẹ̀ dùn látàrí pé wọn ò fún láàyè látijọ́ ẹ̀ ní coroner inquest láti sọ̀rọ̀. Ẹ̀wì tó rọra sọ, èmi gan tí ń expect pé wọ́n máa attack Prime Boy, ó sì yà mí lẹ́nu pé wọ́n ṣe attack Prime Boy ni.
Pé ẹ ti ń retí.
Ìyẹn ni pé mo ti Expect news pé wọ́n attack Prime Boy.
Kí ló dé tẹ́ fi expect yẹ tẹ́lẹ̀?
Because a ti mọ situation orílẹ̀-èdè Nàìjíríà.
Abájọ ìgbà tọ́mọ yẹn kúrò ní kóòtù.
A mọ situation orílẹ̀-èdè Nàìjíríà.
Nígbà tó kúrò ní coroner court, mọ̀ọ́ràn kan tiẹ̀ tẹ̀lé, irùngbọ̀n kan tiẹ̀ ń bẹ́ tí pé bíi tewúrẹ́ báyìí Tó gùn báyìí.
tí wọ́n dúró tì. Alhaji.
Ẹlòmíì àyà mi fẹ́ tó kíní
A mọ situation orílẹ̀-èdè Nàìjíríà to the extent that the first time tí wọ́n kọ́ invite Prime Boy sí police station, kí ló mú lọ́ọ̀yà tó ní kó ṣe interview, kó ṣe fídíò kó tó wọ police station? Ká ní kò ṣe interview, ọ̀tọ̀ ní tá a máa máa sọ o. Ká ní kò ṣe interview, ọ̀tọ̀ ní tá a máa sọ nípa Prime Boy.
Ọ̀tọ̀ ní tá a máa máa sọ.
Ṣùgbọ́n a dúpẹ́ fún interview àti fídíò tó ra grant kó tó wọ police station.
Àti bọ́lá ṣe ní kí lọ́ọ̀yà yẹn mọṣẹ́.
Alhaji, gbogbo tó ṣẹlẹ̀ sí Prime Boy yìí, ó ti fi situation orílẹ̀-èdè Nàìjíríà hàn wá bó ṣe rí, wípé orílẹ̀-èdè Nàìjíríà tá à ń pè lórílẹ̀-èdè wa, orílẹ̀-èdè tí ò fẹ́ òótọ́, orílẹ̀-èdè tí ò fẹ́ òótọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Meanwhile, àwọn kan wà ní diaspora tí wọ́n ń fi orúkọ ara wọn látàrí orúkọ Yorùbá tí wọ́n ń jẹ́, orúkọ Nàìjíríà tó ń jẹ́, pẹ̀lú iṣẹ́ ọwọ́ wọn, wọ́n fi ń gbé orúkọ orílẹ̀-èdè Nàìjíríà ga. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ wà nínú orílẹ̀-èdè Nàìjíríà yẹn, wọ́n ń fi iṣẹ́ ọwọ́ wọn fi ń borúkọ orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ látàrí ohun tó ń ṣẹlẹ̀ yìí. Wọ́n pa ọmọ ọlọ́mọ tán, DNA test ò ṣeé ṣe.
Èyí kọ́ dẹ̀ jẹ́wọ́ pé ọ̀dà kìí sóun ló ní o.
Bí ọ̀rọ̀ Bí ọ̀rọ̀ ayé kò tọ́, wọ́n máa ń sọ̀rọ̀ kí wọ́n sọ pé ta ni Wùmí, who is Wùmí? Kí Wùmí dúró ní gbogbo Nàìjíríà wípé òun ò ní ṣe DNA test.
Ta ni Wùmí? Kí lọ́ọ̀yà Wùmí dúró wípé Wùmí ò ní ṣe DNA test lónìí, kò ní ṣe lọ́la. Ta ni Wùmí? Ta ni lọ́ọ̀yà Wùmí? Ṣé lọ́ọ̀yà Wùmí ṣe ju òfin orílẹ̀-èdè Nàìjíríà lọ ni? Ṣé yẹn ni pé òfin orílẹ̀-èdè Nàìjíríà ó ń favour àwọn kan ni, àbí báwo? Tá bá wí tán, wọ́n á máa sọ ìbò pé nobody is against the law. Ẹ jẹ́ ohun tó ṣẹlẹ̀ sí Prime Boy ní ìsìn yẹn ti ṣó wípé tó bá ní another court case wà báyìí, àti sọ tòótọ́ fẹ́ lómi, wọn á máa dìbẹ̀rù báyìí.
Á dìbẹ̀rù.
Àti sọ tòótọ́ báyìí, á máa dìbẹ̀rù wípé táwọn bá lọ attack Prime Boy, ìgbà táwọn bá lọ máa sit fún another court case, ẹ̀rù á máa bẹ lómi láti sọ òtítọ́.
Ẹ̀rù á máa bá ẹlòmíì.
Bẹ́ẹ̀ ni, ẹ̀rù á máa bẹ lómi láti sọ òtítọ́. Ká má ṣe gbàgbé pé Wùmí náà ti sọ ọ́nà ọ̀rọ̀ ẹ̀ rí wípé òun mọ àwọn tó pa ọkọ òun, ṣùgbọ́n òun ò lè sọ. Kí ló dé tí ò fi lè sọ? Ǹjẹ́ ṣé kìí ṣe pé bọ́n ṣe dúnmọ̀ òrùmọ̀ òrùmọ̀ Prime Boy náà ni wọ́n ṣe ń dúnmọ̀ Wùmí náà? Aláàjì, ẹjá tún fojú apá àbẹ̀yẹ ká tún fi wò ó. Ǹjẹ́ ṣé kìí ṣe pé àwọn alágbára tó ń bẹ nídìí ikú Mohbad náà dúró wípé Wùmí, slogan tó mọ̀ sọ jáde ní wípé o ò ní ṣe DNA test lónìí, o ò ní ṣe lọ́la? Lọ́ọ̀yà tó dúró ti Wùmí, ṣé kìí ṣe àwọn tí wọ́n pa Mohbad náà ni wọ́n ń dún mọ́ òrùmọ̀ òrùmọ̀ lọ́ọ̀yà pé slogan tẹ́ mọ̀ sọ náà ni pé kò sí DNA test lónìí, Wùmí ò ní ṣe DNA test lọ́la? Ẹ wá wọ̀rọ̀ tí bàbá Mohbad gbá jáde tó sọ wípé tán bá ṣe DNA test náà máa mọ ikú tó pa ọmọ òun, náà máa mọ ẹni tó pa ọmọ òun. Tán bá fẹ́ prove bàbá Mohbad wrong, kán ṣe DNA test.
Kódà á tiẹ̀ fẹ́ mọ̀ bóyá máa ń jánu ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹja ṣe.
Tí Wùmí bá fẹ́ prove bàbá Mohbad wrong, kó ṣe DNA test. Àwọn followers ẹ̀ ṣáà ń jáde lára wọn sọ pé Wùmí ti dákẹ́ jù, pé it's time for Wùmí to come out, ipe àsìkò ti tó láti Wùmí láti jáde, ipe láti sue bàbá Mohbad, ipe látàrí pé wọ́n ń bà lórúkọ jẹ́, defamation of character, ipe wọ́n ń bà lórúkọ jẹ́. Èmi náà dẹ́ ń gbàdúrà kí Wùmí náà jáde, kí èdìdì Wùmí kó jáde pò fẹ́ sue bàbá Mohbad sí kọ́ tí wọ́n ń bò lórúkọ jẹ́, kí Wùmí jáde kó ṣe DNA test. Ṣé bí Prime Boy mẹ́nu bọ̀ ọ̀rọ̀ DNA ní court ni wọ́n stop ẹ̀.
Láriwo sọ.
Ariwo sọ ní court, wọ́n stop ẹ̀, wọ́n á jẹ́ kó sọ̀rọ̀ mọ́, wọ́n á jẹ́ kó continue ọ̀rọ̀ ẹ̀ mọ́gbà tó mọ́rọ̀ ba ọ̀rọ̀ DNA. Ebi mo ti sọ lórí ètò rí Alájí, mo sọ wípé bí Mohbad ṣe invite Prime Boy wá sílé, ó láwọn tí Mohbad ti bá Prime Boy sọ tó jọ̀rọ̀ àṣírí, ipe Prime Boy ló máa tú àṣírí yẹn jáde. Nínú ọ̀rọ̀ Prime Boy, ó ní Wùmí gan, àwọn gan mẹ́pẹ́ Wùmí ò ń tẹ̀lé àwọn lọ sí show torí kò sínú plan Mohbad ipe Wùmí ń tẹ̀lé àwọn lọ sí show.
Olókàn bẹ̀ sínú mọ́tò pẹ̀lú pẹ̀lú ọmọ ìkókó.
Ó kàn bẹ̀ sínú mọ́tò ló fi di pé Mohbad order fún another car táwọn fi lọ.
Pẹ̀lú ọmọ ìkókó lọ́wọ́.
Ó ti gbọ́ conversation Mohbad àti Prime Boy nínú ilé ló ṣe bá wọn lọ sí show yẹn láti má ṣe jẹ́ kí Mohbad rójú ráyè bá Prime Boy sọ̀rọ̀. Gbogbo ọ̀rọ̀ tó pull up látàrí pé ẹ ṣé Mohbad ògbóbìnrin tá ń jà nù mọ́tò ni, ó mọ̀ọ́mọ̀ ni, ó mọ̀ọ́mọ̀ láti distract Mohbad látàrí pé ó máa bá Prime Boy sọ gbogbo ọ̀rọ̀ tó ń sọ láti ilé pé máa continue nígbà tó bá dé show. Bẹ́ẹ̀ ni, toró ti mọ̀ pé táwọn bá dé show, wọ́n máa fi Wùmí lẹ̀ sínú mọ́tò ni. Backstage ni Mohbad àti Prime Boy ti máa continue ọ̀rọ̀ wọn. A ti wá rí situation Nàìjíríà báyìí látàrí pé òótọ́ òótọ́ jìnnà sí orílẹ̀-èdè Nàìjíríà. Kì í ṣe pé wọ́n lè sọ òótọ́ lórílẹ̀-èdè Nàìjíríà làjí o, ṣùgbọ́n àwọn olórí wa yìí náà ni wọ́n ní jẹ́ ká sọ tòótọ́. Ibà rẹ̀ náà nìyí, tí Prime Boy bá sọ tòótọ́, àwọn akẹ́kọ̀ọ́ máa jáde pé Prime Boy náà gbàbọ̀dè fún Mohbad. Ọmọlọmọ dúró lórí pé Mohbad ọ̀rẹ́ òun ni láti kékeré, níwọ̀n àgbà tó máa ti pè òun ní court, òun ó sọ̀rọ̀. Prime Boy dẹ̀ ti lọ sí court láti jọ ìwọ̀n ẹ̀jẹ̀ kó sọ̀rọ̀.
Ó tún wá jàjà sọ̀rọ̀.
Ìjọ tó wá jàjà sọ̀rọ̀ tani kó sọ̀rọ̀ ní court, ó di pé wọ́n attack ọmọ ọlọ́mọ.
Ìjẹ́ tí àwọn òbí Prime Boy bá wá jáde pé Prime Boy, ètò ṣe náà tó.
Má sọ orí olórí kí àwòdì gbé tiẹ̀.
Kí àwòdì gbé tiẹ̀. Tó bá ti pè ọ́n kóòtù sọ pé o ò mọ nǹkan kan mọ́, ǹjẹ́ ṣé Prime Boy wá lẹ́bi bí báyìí?
Ẹ̀dẹ̀ wo tí Spending sọ.
Látàrí ẹ̀mí ẹ̀.
Spending ni òun ti sọ tóun lè sọ.
Tóun lè sọ.
Ṣé ẹni tẹ́ bá fẹ́ help ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ lọ bí àdúrà
Àdúrà léèrè. Àdẹ̀mọ́ pé ọ̀pọ̀lọpọ̀ bu ẹnu àtẹ́lu Spending ipe kò fẹ́ sọ̀rọ̀ ni.
Ọmọ yẹn mọ nǹkan tó ń ṣe.
Ipe kò fẹ́ sọ̀rọ̀. Ǹjẹ́ àmọ́ táwọn òbí tó náà ti bá sọ pé wá o, àwọn ò fẹ́ fojú sunkún ọmọ o. Wọ́n mọ situation orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn òbí ẹ̀ tí ètò try ni, tó bá jẹ́ àwọn òbí mi ni.
Wọ́n ti ẹni jó tẹ̀ta àrájì.
Wọ́n ní jí ó tẹ̀ta, wọ́n á ní wá wá wá, ìyá Mohbad nìyẹn, ṣó béèrè justice? Ọmọ wa ní ọmọ á ní rárá.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó ẹ̀
Ìyàwó ẹ̀ nìyẹn, ṣó béèrè justice?
Ọmọ á ní rárá.
Ó tọ́ lẹ́sọ̀ Aláàjì.
Sóòjọ́ torí Ọlọ́run, àfọlọ́ǹbẹ́.
Òótọ́ lẹ sọ, wọ́n ní Mohbad ò béèrè justice. Ikú tó pa ọmọ tiẹ̀ gẹ́ tó jẹ́ya rẹ̀, wọ́n á ní kí ni tiẹ̀ wọ́n tó jọ́mọ ọlọ́mọ, ṣó fẹ́ gba ikú ẹlòmíì kú ni?
Àfọlọ́ǹbẹ́.
Kí ni iṣẹ́ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà? Kí ló dé tí wọn ò secure àwọn people yìí? Ẹ mọ̀ ẹ́ pọ́nrọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn tó lè wá òótọ́ ọ̀rọ̀ jáde rèé. Kí ló dé tí ẹ̀ secure wọn? Kí ló dé tẹ̀ fún ọ ní full security kí nǹkan kan má bàa ṣe wọ́n? Àwọn tó jẹ́ pé wọ́n wà nínú ilé ńgbà tí Mohbad kú, àwọn àdúrà, àwọn Wùmí náà fún ní security. Ìyá Mohbad ń parọ́ police station pé ẹ àwọn ò ráàbò, pé kán dáàbò bo àwọn. Ẹ fún wọn security kan gbé wọn lọ sílé, ṣùgbọ́n ẹ lè fún bàbá Mohbad ní security. Bẹ́ẹ̀ bá fún bàbá Mohbad security, Ọlọ́run tó ju security lọ, ó ń dáàbò bo bàbá Mohbad.
Torí pé ààbò Ọlọ́run ló.
Ààbò Ọlọ́run ló ń bo bàbá wa. Kò dẹ̀ sí nǹkan kan tí ó ṣe bàbá Mohbad, kò dẹ̀ sí nǹkan kan tí ó ṣe Prime Boy.
Òun ló ga jù.
Mo ṣe sọ níbẹ̀rẹ̀ tó pé mo adúpẹ́ pé kò débi ẹ̀mí, kò lẹ́mí Prime Boy lọ. Bẹ́ẹ̀ ni. Ìjẹ́ bá ṣe ń dún mọ́ òrùmọ̀rùmọ́ Prime Boy nísìnyí látàrí pé ká má bàa róòótọ́ ọ̀rọ̀ sọtẹ́nì kan máa ń sọ pé àwọn gọ́ọ̀mẹ̀ntì ò mọ̀ sí tó ń ṣẹlẹ̀. Alájẹ́ ẹ̀mẹ́jà pọ̀rọ̀ tara wa jẹ́, àwọn gọ́ọ̀mẹ̀ntì mọ̀ sí. Bẹ́ẹ̀ ni bàbá wí àkùbá wí ọ̀run là ń lọ. Tá a bá ní Lagos State government, wọ́n mọ̀ sí. Lagos State government, wọ́n mọ̀ sí tó ń ṣẹlẹ̀.
Ẹ jẹ́ kí á gba ọ̀dọ̀ àwọn ará
Torí tó bá dọ̀la tí Prime tó bá lọ lodge complain, wọn tún ní ṣe kankan bí Mohbad ṣe lọ petition nípa ẹgbẹ́ mọ́ṣẹ́ lépa ẹ̀mí òun.
Ok, now ẹ jẹ́ ká gba ọ̀dọ̀ àwọn ará ilé lọ. Ẹ̀yin ará ilé, ọ̀dọ̀ yìí la wà báyìí o. A ti ṣí ojú òpó sílẹ̀, a ti padà sọ́dọ̀ ẹ̀yin ará ilé. Ẹ jẹ́ àjọ sọ. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ̀, ayé kò tọ́ ló sọ̀rọ̀.
Ayé kò tó one.
Ẹ kalẹ̀, ẹkúṣẹ́.
Ọlọ́run ò fẹ́rọ́, ọmọ èèyàn ò dẹ̀ fódodo.
Ara bẹ́ẹ̀ ni, bọ̀tà bá máa sọ òdodo yẹn. Ẹ mọ̀ pé lọ́sàn-án yẹn tí mo kọ̀, ṣé wà pẹ̀lú mi?
Àwọn pẹ̀lú ìsà.
Ọ̀sán yìí tí mo kọ̀, mo sọ pé ìjọba Lagos State, blue film náà wọ́n ṣe pé wọ́n á trex wa ní Nàìjíríà yìí wá tí wọ́n ti jẹ́ dodo, ẹnu wọn ò lè sọ dodo.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mọ̀ pé kí Mohbad tó lọ sí corona tó lọ yìí, ṣé mọ̀ iye threat call tó ń receive inside Nigeria and outside Nigeria? Ọmọ yẹn strong ni.
Ìyẹn Prime Boy.
Ṣe bá ń wá ẹni tó yẹ ká kí, bẹ́ẹ̀ ni, ṣèbí gbogbo update lèmi ń rí. Tẹ bá wá ẹni tó yẹ ká kí ní olórí ogun, ọmọ yẹn ni.
Kú iṣẹ́.
Ọmọ yẹn ni. Day in, day out ní threat, call threat ń wọlé within this country and outside Nigeria, even within àwọn hip hop artists tí wọ́n ń pè pé ṣe bí wọn ló fẹ́ sọ̀rọ̀. Ó dẹ̀ ń jẹ́ kó yé wọn pé ẹ̀ẹ̀kan lọmọkùnrin ń kú, I will say what I know. Ó wá lọ sí inquest, ó wish láti sọ gbogbo nǹkan tó mọ̀ náà. But judge ti gbàbọ̀dé, ó ń kọ̀tọ̀rọ̀ mọ́ lẹ́nu.
Bẹ́ẹ̀ ni.
But the little tó sọ, ó sọ̀rọ̀ tán, àbúrò ya Mohbad tó yẹ pé ó ti sọ̀rọ̀ lọ́wájú tẹ̀tẹ̀lẹ̀, ó dá ìbá tọ̀rọ̀ ẹ̀ padà. Mo send fídíò kan sí Alhaji láàárọ̀ ẹ̀. Tẹ bá wò bẹ̀rẹ̀ fídíò ẹ̀ tó gba voice note sí woman ẹ̀ kalẹ̀, ó sọ, ìyá àbúrò ya Mohbad, ó ní ó sọ fún mi pé ṣe bó mọ̀ pé àwa mẹ́ta la jọ wọlé, aṣọ tó sòkùn fẹ́ jẹ̀ yìí, báwo lè ṣe débẹ̀? Gbogbo nǹkan tó mọ̀ nípa ikú Mohbad, pé mi ò ní wọ́n ló pa o, gbogbo nǹkan tó mọ̀ nípa ẹ̀, tá a bá fún ẹgbẹ́ wàá sọ̀rọ̀. She said so. Fídíò tí mo send Alhaji láàárọ̀ yìí, tó bá lọ wo first 2-3 minutes ẹ̀ láti bẹ̀rẹ̀, ẹ máa gbọ́ voice yẹn bẹ̀. Ẹni yẹn analyse bó ṣe kọ́kọ́ sọ̀rọ̀ àti ọ̀rọ̀ tó wá sọ last yìí. So they all know what they are hiding, wọ́n mọ̀.
Bó ṣáà níjọba ni, ṣèbí ìjọba ta ni náà ló ń bá àwọn ọmọbìnrin actress, ló ń bá wọn ṣe blue film tí wọ́n lè sọ̀tọ̀ ọ̀rọ̀ mọ́.
Ah.
Ọmọlọ́mọ sọ̀rọ̀ ẹ lọ attack yẹn kí ṣó ó ṣẹ̀yìn Fálànà ni, ṣó ṣẹ̀yìn àlehùn mi tó rán ẹ̀kọ́ lọ́pa kọlọ́ba nọ́mbà káàkiri, ṣó ṣẹ̀yìn wọn ni? Kò ṣẹ̀yìn wọn náà. Even go Lagos State government, governor gold sọ pé òun ò mọ̀ sí because ẹ̀ṣẹ̀ kan lè dédé ṣẹ̀ náà. Ìyá ilẹ̀ mú gbà yẹn tẹ́ kọ́ yẹn lápá, kò sí justice fún ìyá yẹn. Àwọn tó ṣiṣẹ́ yẹn wọn wá wọn kàn náà. Ọmọ tún lè sọ sódò attack bẹ́ẹ̀ bó tẹ̀ jẹ́rìí Prime Boy o, lágbára Ọlọ́run kò ní bẹ́ẹ̀ mí ẹ̀ lọ o. Bọ́n mo mọ̀ pé Prime Boy ò daft tó bá yẹn kó má ní evidence àwọn kan tó wá, àwọn tó wá yẹn.
Àmín. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dá mi lójú ni pé tí ara ẹ̀ bá balẹ̀, kóòtù ò gbé yẹn, kóòtù alájí tó gbé mú alájẹ ìjọ tó lọ́run, ẹ sọ bàbá monitor ẹ, ẹ máa bá wa pè kóòtù ò tí gbé sí òun náà for security reason ni ò sì fi gbé kọ̀.
Bẹ́ẹ̀ni.
So but anytime tó bá ti pè, tó bá ti ẹ rí i pé á sọ fún yín pé nínú àwọn tó wá yẹn o, Prime Boy ò daft tó yẹn, á mọ̀ bẹ́ẹ̀ àbí á lẹ́ evidence bẹ́ẹ̀, ó ṣọ̀pá ni.
Bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ máa gbé pèsè jáde, kò ní ṣẹ̀yìn àwọn àlè tó ń lé Mohbad kiri. Even Falana gan, master planner ni, because nǹkan as at now, Wùnmí ò lè dá nǹkan kan ṣe láìsí support àwọn strong men lẹ́yìn.
Bẹ́ẹ̀ni.
As at this moment, kò lè dá nǹkan kan ṣe. So ìlú tá a ti bára wa nìyẹn o.
Ah, ó ga o.
Wọn kò ṣe ní sí ní àwọn tó yẹ kó dáàbò bò wá, àwọn ló tún ń pa wá lára.
Àwọn ní o.
Ṣèbí bí ju ọmọ bá mi ṣe yẹn, bó ṣe dáadáa dáadáa, case tó clear, tó clear, Sanwó-Olú dẹ̀ sọ dáadáa mọ́ everybody lọ́wọ́. Ṣé táwọn ẹ̀pọ̀ mọ tiẹ̀ ni wọ́n bá sùn nù BRT náà tún pa, ṣé bó ṣe máa kàngò mọ́jú bí àkọ́bí wèrè nìyẹn? In fact, ah, Ọlọ́run, ọ̀rọ̀ ìlú yìí. It is true, alájọ ọ̀rọ̀ nípa ẹ̀rẹ́ ó ń ká everybody lára rẹ̀ náà pé ṣé ẹjọ́ tó wà nílẹ̀ yìí, vulcanizer ní Nàìjíríà, bí àwọn tó bá rọmi díẹ̀ kó wọn vulcanizer má bínú, Ọlọ́run ṣe vulcanizer kó gbẹ́jọ́ ìwọ́sọ̀dọ̀ vulcanizer pé ẹjọ́ ń bá di owó fọ́gá wá dà o láàrin 5 days, wá get to the root of the matter. Vulcanizer ni o. Kọ́ máa sọ pé ẹ̀yin tẹ́ sọ pé ẹ kàwé olórí burúkú kan, ìwé tẹ́ ẹ kà kò reflect. Ẹnu lọ, ṣé bí Nàìjíríà ṣe wá bàjẹ́ tó báyìí, ṣé gbogbo ìnáwó á fowó rà báyìí nísìnyí kó tẹ̀ wá sí dignity ní mọ́ nílùú yìí? They can just buy anybody anyhow. Lóye pé owó tara kù yìí kò lè bá a lọ bí kankan, ilé ayé náà lówó máa mọ́. Tó bá tún faṣọ góòlù gan, tó bá fi pósí góòlù gan sí yàn, èèyàn yẹn ò tún save lóru, wọn tún lọ pósí àti lọ tún tàbẹ́ lómi. So kí làwọn ń bá ká? Kí là ń bá ká? Alájí ìfúnṣọ nígbà tó wó níyì, mo rí opportunity àti gbé 3 million ní Labamba Hotel lọ́yọ̀ọ́.
Ah.
Gòkè òun ń jẹ́ wa ń jẹ́ wa Tó bá bẹ́ẹ̀ ni, ibẹ̀ mo ti ṣe receptionist ní mí gbà yẹn.
Lambaba Hotel.
Àwọn amobin ọwọ́ ṣe seminar tó gba ògbó rooms nígbà yẹn, bí 43 rooms la nígbà yẹn for a week. Ẹ máa dúró owó yẹn. Èmi receptionist, mo ní opportunity àti kówó yẹn kí n gbé jábọ̀. Tí n bá ṣe bẹ́ẹ̀, ṣówó ò ní padà tán ni?
Orúkọ ọkọ.
Anytime tí bá lọ sọ́yọ́, mo máa ń dé hòtẹ́ẹ̀ yẹn, máa lọ ń kí ọ̀gá mi yẹn, máa tún á tún fọ́ ọmọ báwo ni. Last time tí mo lọ, wọ́n sì ra ọtí fún mi pé, "Ah, ọmọ gidi nẹ́gbà, jókòó sẹ́gbẹ̀ẹ́ mi gbà." Bọ̀ká ni mo ti ṣe kinní yẹn gbà yẹn ni, ṣé màá tẹ́ tó máa débẹ̀ nínú nǹkan tí bá lọ sọ́yọ̀ gan, màmá wọn pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni pé ṣé àwọn tó mọ̀ mí ò, ṣé wọn ò ní rí mi báyìí? Lórí pé kíni? Lórí pé kíni? Ẹ wò ó, lágbára Ọlọ́run, Prime Boy alálàáfíà.
Àmín o.
Kò ní ṣe.
Àmín, àmín, àmín.
So but alájẹ ẹjọ, ẹ bá wa check on ni, ẹ bá wa tẹ́lá sí máa confirm nǹkan tó bóyá nǹkan ṣe ń lọ. So ẹ kẹ́lómi tún ráyè pé wọlé, ẹ ṣé gan.
Ẹ ṣe gan ni, ayé kò tọ́. Kódà kódà.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ ló ẹ kúrò lẹ́ mà àbí sáà ni?
Hello.
Hello.
Yes, hello. Ayé gidigba.
Ẹ ṣeun.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun sà.
Aláàjì mo kí yín o, akó ètò Ọ̀túnba ti wọlé.
Ẹ ṣeun.
Ọ̀túnba yẹn tiẹ̀ fi ti ẹnu yín agbádá lọ́yẹ kẹ́ ẹ mọ̀ wọ́n káàkiri báyìí.
Ẹ wá, ó sì kù díẹ̀ nù. Ok, kí n tètè máa mo kí everybody, mo dẹ̀ kí ayé kò tọ́.
Gbogbo lè kí n
Ṣe rí, kí n kọ́kọ́ mú láti ibi tí èèyàn kan ti sọ̀rọ̀ the other time tó sọ̀rọ̀ yẹn. Ṣe rí, ọ̀tọ̀ ni ọpọlọ tó ń work ní all other part of the world, ọ̀tọ̀ ọpọlọ ti Nàìjíríà. Ọpọlọ téèyàn máa fi ṣe nǹkan Nàìjíríà ọ̀tọ̀ ni, ọ̀tọ̀ ni separately. Ṣe kò ń ṣe pé èèyàn mọ sáwọn kò ṣe pé èèyàn mọ̀ nǹkan téèyàn lè ṣe sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Gbogbo pé kéèyàn freeze account, gbogbo owó tó ń lọ sọ́dọ̀ òun nìyẹn, kò ṣe pé àmọ́ gbogbo nǹkan tó jẹ́ kéèyàn ṣe, kò ṣe pé èèyàn mọ̀, but the way téèyàn yẹ máa ṣe ní Nàìjíríà ọ̀tọ̀ ni. Okay, now come to nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ ló ṣe wà pẹ̀lú mi.
Àwọn pẹ̀lú yín, Ọ̀túnba.
À ń gbọ́ yín dáadáa.
Ṣe rí, kálá ṣàbàwà protect ọmọ prime boy yẹn.
Àmín.
Kálá bàbá kálá bàbá ọmọ ṣe rí, tá a bá sọ̀rọ̀ pé ìlú burúkú ní Nàìjíríà, àwọn èèyàn máa ní káwa máa sọ̀rọ̀, ká máa gbàdúrà, Nàìjíríà ò lè dá. Kò ń ṣèpè, Nàìjíríà ò lè dá. Ṣe rí, ibi tó bá máa dá, ibi táwọn èèyàn bá ti ń aláàánú, tẹ bá fẹ́ wá bínú, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣàbúrú síra yín. Mélòó laburú téèyàn fẹ́ ṣe fún ọba tó dá wa? Ṣé rí, ibi tá aburú tó ń ṣe fúnra wọn nínú ìlú yẹn ló fa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ah, ìtàjẹ̀ sílẹ̀.
Mo lọ ìtẹ̀jẹ̀sílẹ̀, ìmáṣàbúrú sílẹ̀. Mo lọ sí kóòtù lẹ́yìn pẹ̀lú èèyàn kan. Ẹni yẹn jẹ ìjọba lówó almost $3,000. Ẹ̀ṣẹ̀ ni o. Ó wá ní fine, ó tún wá jẹ upon 3,000 yẹn, ó tún wá jẹ kó tún wà ní jail fún one year and some months. Àwa tẹ̀lé lọ kóòtù lẹ́yìn. Public defender ló lò, lọ́ọ̀yà ìjọba, kò ń ṣe lọ́ọ̀yà tó sanwó fún. Ìgbà tó wá tó ọ̀rọ̀ lé ayé ẹ̀ fún lọ́ọ̀yà yẹn wípé òun ò rówó gbé nílùú tóun, state tóun wà lamẹ́ríkà yìí nù, òun wá kó lọ sí another state. Ìyàwó òun ò lè ṣiṣẹ́ torí pé ọmọ àwọn sick, àwọn ọlọ́mọ mẹ́ta, òun nìkan lòun ń ṣe wàhálà. Tí wọ́n bá lọ ti òun mọ́lé àbí tí wọ́n bá ṣe nǹkan kan, ìyà máa jẹ family òun. Lọ́ọ̀yà ìjọba yẹn ní báwo ló yẹ dé bíbá, ó lóun wọ mọ́tò rẹ̀. So ó ìgbà tó déwájú adájọ́, lọ́ọ̀yà yẹn wá sọ pé òun máa help ẹ̀, òun ti lọ bá negotiate pẹ̀lú lọ́ọ̀yà ìjọba ní pé wọ́n máa gé gbogbo fine yẹn wá sí $83 láti orí $3,000. Wọ́n máa gé sí $83. Ṣó tẹ? Wọ́n tún béèrè pé ṣó tẹ lóhun, lóhun tẹ lóhun, ó ló tóun lóhun. Ọwọ́ adúwájú adájọ́, ọwọ́ lọ́ọ̀yà ìjọba náà ni ó wá tójọ́ fádájọ́. Adájọ́ wá béèrè lọ́wọ́ ẹ̀ pé owó mọ́tò wá sí ìgbà wo? Ókè, $83 yẹn mo fún ẹ, mo fún ẹ, má sàn kankan, má lọ. Adájọ́ tún wá ń gbàdúrà fún pé a gbàdúrà fún ẹ pé kó ló wá help family ẹ. Ẹ jọ, ṣé ìlú kọ́ lè
Ah, kò lè ṣe.
Àwọn èèyàn wọ́n wá máa sọ wípé ká máa gbàdúrà.
Ó kọjá sísọ.
Àdúrà kọ, ìwà tá à ń wù síra wa ni.
Ìwà ni.
Tá à ń wù síra wa ni. Ká máa gbàdúrà. Ṣé ní Nàìjíríà kan ní church àti mosque ti pọ̀ jù ni? Ibẹ̀ náà kan ló ti pa ọmọ tá à ń wá justice fún yìí. Aláìṣe kí ló ṣe fún wọn? Kò sí nǹkan. Ẹ jọ, àwa kọ akọ máa ṣe tí mo kàn sáré sọ pé kí n sọ yẹn, kí n kàn fi contribute lọ tèmi yìí ni. Èmi ò èèyàn bá tún sọ pé ẹ̀yìn ọ̀rọ̀ máa ń súyàn gbà mí tó jẹ́ pé èèyàn fún ààrẹ ò sí mi ò fún ààyè sí ni. I'm lost pẹ̀lú nǹkan ọmọ ọlọ́mọ tó tún sọ̀rọ̀ ẹ̀ tó lọ attack ẹ̀. Ṣe fẹ́ pa ni? Ṣe fẹ́ pa? Sórí yín ti yí ni? Ṣé orí gbogbo yín ti burú ni? Ṣé alájẹ má bínú, ṣé wọn mọ̀ káwọn náà máa kú lọ́jọ́ kan ni?
Àlàyé ẹ̀ má bínú náà ni.
Wọ́n máa kú.
Wọn mọ̀ pé àwọn máa kú lọ́jọ́ kan, wọn mọ̀.
Wọ́n máa kú nà. Tọ́ba àwọn mi ò mọ̀ bóyá ayé kò tọ́ ló sọ, ṣé àwọn tó ń tọ́ba wọn ti pé wọ́n lè má jí lọ́la ni? Wọn àwọn èèyàn rántí ìgbàgbé ṣà ìgbàgbé ṣe wá. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n jẹ́ kẹ́lòmíì contribute, mo ti lo 5 minutes.
Ẹ ṣeun sà, Ọ̀túnba, ṣeun sà.
Ẹ ṣé gan ni, Ọ̀túnba. Bọ́dà ẹ kàn fọ́n ṣe screen wálé báyìí.
Tún síyá o.
Ẹ tún wá fọwọ́ sílẹ̀.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó fa kíkì o.
Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́ sà, mo kí yín o.
Akin sà.
Mà kú iṣẹ́ yìí.
Yes sir.
Bí mo ṣe ń kí president mi, bẹ́ẹ̀ ni mò ń kí vice president mi.
Ẹ ṣeun sà.
Gba a kú ètò ẹlẹ́ẹ̀kejì.
Ètò nìyẹn sà.
Senate president ńkọ́?
Adúpẹ́.
Dáadáa, everybody wà.
Ẹ ṣeun.
Yes sir.
Alhaji.
Alógùn mọ́ fi ṣèkà bàbá méjì.
Èmi ni mò ń bá yín sọ̀rọ̀. Aka bàbá olóyè rẹpẹtẹ. Vice president mi.
Yes sir.
Ẹ jọ, ṣé Nàìjíríà la wà ìṣá? Tẹ́mi wà lálẹ́ yìí ni o. Mo mọ̀ pé Ghana lẹ́yìn wà o.
Abuja lẹ wà, Nàìjíríà lẹ wà.
Ṣé Nàìjíríà ni mo wà ìṣá? Ṣé kò ń ṣe mo ṣìlú yà?
Ẹ ṣìlú yà.
Ó dàbí pé mo ṣìlú yà ni.
Nàìjíríà lẹ kú wà, Abuja lẹ wà. Ẹ ṣìlú yà sà.
Mi ṣìlú yà.
Àwa mọ̀bọ̀yẹ sílùúyà, ṣùgbọ́n Ṣùgbọ́n Nàìjíríà lẹ wà.
Ẹ ṣìlú yà o. Àwọn leader ta ni la kan àṣì ní leader la ní. Ẹ ṣìlú yà.
Ọlọ́run.
Ẹ má bínú, ẹ má bínú sà.
Bó bá jẹ́ pé kí n mọ ọ̀nà tí mo lè gbà láàárọ̀ la ni. Ìkànṣó ní ọmọ mi ló dẹ̀ ní passport bẹ́ẹ̀ mi gan ṣe ní. Ìkànṣó nínú ọmọ mi àtèmi náà la ní. Bó jẹ́ kí n mọ ọ̀nà tí mo lè gbà ni. Ó yẹ kí n fìlú ilẹ̀ pápá.
Àwọn èèbò tẹ̀ ń bá ṣiṣẹ́ ò ní gbà á.
Àwọn contract tẹ ti wá sign kọ́.
Tẹ́ ẹ sì ti gbowó. Ẹnjìníà bọ̀rọ̀ á dà gan.
Ẹ̀gbọ́n mi àbílá láti ìlú Amẹ́ríkà, mo máa kí yín o. Ẹyẹ kejì mi, mo kí yín.
Ọ̀túnba nìyẹn.
Ẹ kú iṣẹ́ náà, ẹ kú ọmọ ènìyàn ṣe.
Bẹ́ẹ̀ni.
Èyí tẹ́ wá bá mi tẹ́ sórí afẹ́fẹ́ lálẹ́ yìí, ẹ̀rí bínú mi ṣe ń dùn bí èpè mo wà nílùú Amẹ́ríkà ṣá.
Ah, èmi gan touch mi.
Wọ́n ní ẹni yẹn ó jẹ gbèsè $3,000.
Dollars.
Nígbà tó wá dé kóòtù yẹn, wọ́n ló pe lọ́ọ̀yà ẹ̀.
Lọ́ọ̀yà ìjọba tún ní o.
Kò sanwó o. Ó wá pè wá ṣàlàyé fún ọ bí gbogbo ìṣòro ẹ̀ ṣe tó. Gọ́ọ̀mẹ̀ntì lọ́ọ̀yà yẹn ó wá lọ bá adájọ́ yẹn, ó wá ṣàlàyé fún ọ from A to Z. Wọ́n wá drop gbèsè yẹn fún un, ó wá jẹ́ $83.
Dollar.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ kúkú ni.
Nígbà tó wá padà wọnú káńtà tó dúró sí court, adájọ́ yẹn gangan wá lóun yáàfi owó yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n tún fi àdúrà ràn lọ́wọ́.
Wàláì, tó bá jẹ́ Saheed Elégùṣì ni, ó máa rán ẹni ẹlẹ́wọ̀n àrèmábọ̀ ni.
$3,000.
Wàláì, tó bá ṣe rí, tó bá jẹ́ Sanwó-Olú ni, ó máa rán ẹni ní ẹ̀wọ̀n àrèmábọ̀ ni.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ẹ
Ẹ mọ tó wá fọ́nì ni pé wọ́n ló ṣàlàyé pé tẹ́ ẹ bá ràn án lẹ́wọ̀n, ìyá máa jẹ family òun
Ó máa jẹ̀yàwó àtàwọn ọmọ.
Ọlọ́pàá ní kò ní dá fúnyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó wá jẹ́ pé Nàìjíríà ni.
Tó bá jẹ́ Nàìjíríà ni.
Wọ́n á kọ́ sí pé fún sọ̀rọ̀ mà àtìyàwó ẹ̀ yẹn gangan, tó bá tó wá ṣọ́ra àtúbà lọ kó àwọn náà.
Mo gbọ́ gbogbo bí ẹyẹ kejì mi bọ́n ṣe analyse gbogbo ọ̀rọ̀ yẹn, mo gbọ́. Nítorí family ọ̀gbẹ́ni yẹn gangan ni adájọ́ yẹn gangan ó ṣe wá síjú àánú wò gangan.
Bẹ́ẹ̀ ni, ẹ ti gbà á torí family tó mention yẹn.
Family yẹn, nítorí ìgbàgbọ́ àtàwọn ọmọ ẹ̀ tó ní pé ara ọmọ òun ò yá, tí wọ́n bá dẹ̀ ti lè ti òun mọ́lé, a jẹ́ wípé ìgbésí ayé ọmọ òun àti ìyàwó òun bàjẹ́ nìyẹn. Ah, mo sì lúyà o.
Wọ́n tún bí pé báwo ló ṣe débẹ̀ yẹn, ó lóun wọkọ̀ débẹ̀ yẹn ni.
Ó wọ mọ́tò débẹ̀ ni. Mo sì lúyà. Ní ìgbà tí aláǹwá justice fún Mohbad, tí Wùnmí Olómilámù òbò tó gba death certificate Mohbad sí ọwọ́.
Wàhálà sí wà.
Ṣé iṣẹ́ olómilámù òbò tí mo sọ ló pa ilé báyìí?
Ẹ mọ̀ nígbà tí èèwà ṣe àmù, nígbà tí èsàmù tá à ń pọn mi òjò sí.
Ìtorí ẹ̀ ní bẹ́ẹ̀ ni ọ̀tún bù Alhaji, I greet you sir. Bẹ́ẹ̀ ni òsì bá bù, bí ọba bá bù, bí.
Bíjòyè bá bù, bí wèrè bá bù, bí dìgbòlùgì bá bù, kò lè tán níbẹ̀.
Omi ò lè tán lámù.
Omi yẹn ò lè tán lámù, Aláàjì.
Ọlọ́wọ́ bọ́tìnì,
Ẹ́
ṣé ẹ ti mú mi òjò rí?
ah, ó máa ìfọ̀n tó bá ní pé kò ní tẹ̀sí, ó ní tẹ̀sí, ó dẹ̀ ń tutù.
Kò ní ìyàwó yìí ò ní di freezer.
Kò ní di freezer.
Kọ́nà àbí tó bá gbé sí báyìí. Ṣùgbọ́n kẹ́ ẹ sọ́ra torí tawídí wọ́n wà sálẹ̀ tó bá ti pẹ́ jù.
Ṣé rí? Bẹ́ẹ̀ ni, nítorí tanwíjí tó máa ń sodo sísàlẹ̀ nígbà tá a nípa ń wá justice tí Wùnmí tó ní death certificate lọ́wọ́, bàbá Mohbad dẹ̀ wà pẹ̀lú ẹ̀, ó dẹ̀ kọ̀, kò dẹ̀ fún bàbá ẹ̀ ní death certificate.
Justice.
A ní kí wọ́n lọ ṣe autopsy. Autopsy la ní kí wọ́n lọ ṣe. Kí ló tún wá dìde? Sanwó-Olú tún parọ́ fún àwọn fámìlì ẹ̀, ó parọ́ fún àwọn ẹbí ẹ̀, ìyàwó àti ọmọ ẹ̀, wípé òun ti lọ ṣe autopsy.
Ah.
Wọ́n gbé fake autopsy report, wọ́n gbé wá sí court. Autopsy tí wọ́n ṣe, tí wọ́n lọ jókòó. Even pathology man tó wá gansẹ̀ tó lòun wá kà, kò ní jèrè kankan nínú àwọn ọmọ ẹ̀ láṣàlẹ̀ yìí.
Àmì, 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 èmi gan ṣàmì àdúrà.
Kò ní jèrè kankan nínú àwọn ọmọ ẹ̀. Adèwà wà lórí ọ̀rọ̀ yìí lọ́jọ́ kejì, Wùmí lòun ní court, ó ṣẹ̀ṣẹ̀ padà wá jáde lọ sí Sahara Report wípé bàbá tó bí Mohbad ló tètè gbé òkú Mohbad tó lọ sí, ìtorí ẹ̀ ní autopsy result kò ṣe lè jáde. Ní ọmọ tí Wùmí ti gún pa láti bí ọjọ́ Sunday mọ́jú Monday kó tó wá di Tuesday tán ní kí ìyá Mohbad kó pe bàbá Mohbad. Ìgbà tó tún dé láti ọ̀nà tán dé, Wùmí tó ń pè ìyá Mohbad pé kó sọ fún bàbá Mohbad kí bàbá Mohbad padà sílé.
Ipa rẹ̀ ti yá.
Ọkùnrin ni, obìnrin ni, ọmọdé ni, àgbà ni, àbúrò Mohbad ni, last born ìyá Mohbad ni, ló bá ní ọwọ́ nínú ikú Mohbad.
Èpè.
Tó bá ń pín oríire nígbèésí ayé wọn títí di àṣálẹ́ yìí ní mẹ́ta tọrọ, kò ní kan ìkankan nínú wọn.
Àmì, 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 àmì àṣẹ.
Including Wùmí. Wùmí bó bá bí ẹgbàágbèje ọmọ tó lọ ní ọkọ mi, tó bá bí ẹgbàágbèje ọmọ, kò sí kan ṣo tó wá sí Wùmí.
Àmì.
Prime Boy wá jáde. Ṣé mọ̀ pé nígbà tí Prime Boy sọ̀rọ̀ ẹ̀ ní ọjọ́ yẹn, tó di ìrọ̀lẹ́ ọjọ́ yẹn gangan, tẹ́ ẹgbẹ́ ọ̀rẹ́ sátẹ́gùn pé à ká gbọ́ nǹkan tí Prime Boy lọ sọ o. Mo ṣàlàyé fún Alhaji yìí pé Prime Boy ti ní wípé Alhaji ọjọ́kọjọ́ tó wọ́n bá ń pè òun ní kóòtù ní ẹ̀mẹ́wàá léde pé òun rẹ́dì láti máa lọ jẹ́ wọn, nítorí pé Mohbad ohun tó ṣojú òun tó mọ̀, òun máa ṣàlàyé.
Ó máa ṣàlàyé bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ tó ti náà rẹ jáde ní Prime Boy. Ọmọ yẹn ṣàlàyé bọ́n ṣe mọ́ra láti kékeré ọjọ́ ayé wọn, tí wọ́n bá lọ sí school, tí Mohbad máa tẹ̀lé Prime Boy lọ sílé, tí ìyá Prime Boy máa ṣoúnjẹ fún wọn. Ọmọ yẹn máa ti ṣàlàyé ọ̀rọ̀ yẹn, abẹ́ gbàgbé ni.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ọ̀rẹ́ wọn láti kékeré ni ọ̀rẹ́ yìí ti bẹ̀rẹ̀. Prime Boy ò dẹ̀ jẹ̀bi bó ṣe wá sí court. Èmi ò mi ì lè dá Prime Boy lẹ́bi.
Bẹ́ẹ̀ ni.
Ṣé tó bá jẹ́ mi ni, èmi ò tiẹ̀ láṣìírí, mi ì ní àṣírí rárá, mi ì ní àṣírí. Màá bẹ́ ọ̀rọ̀ tán ní kóòtù yẹn. Ǹjẹ́ bí ṣẹ́ mọ́
Àti rí bí Spending ṣe bá àti rí nǹkan tí Spending fi ń sá nísìn tí ò fi lè sọ̀rọ̀ tán jáde lẹ́nu, ó ń sá fẹ̀mí ara ẹ̀ ni.
Ohun tó fún Spending tí Spending fi sọ̀rọ̀.
Tó fi ṣẹ́nu kù. Network.
Hello, sir.
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Ló fi ní wípé kí wọ́n pe èpè, wípé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé ó ṣojú èpè, kí èpè jáde wá kó wá sọ. Ìyẹn ọmọ àdúrà yẹn, ìyẹn ò dẹ̀ ń ṣe àdúrà, èpè ní orúkọ ẹ̀. Ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé, Spending ó witness gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé yẹn, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ṣùgbọ́n ó ti gbé débi tí ó gbé ní àpẹẹrẹ pé kàn pè wá kí èpè kó wá ṣàlàyé. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, mo ní ṣé àwa lè máa bá a lọ báyìí? Ṣé ẹ rí ọ̀rọ̀ Mohbad tẹ́ ń wò yìí? Ọ̀rọ̀ Mohbad
Network.
Ìkòròdú, ní Ìkòròdú sí Èkó yẹn, ṣé ń gbọ́rọ̀ mi?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni sà.
Ọ̀rọ̀ Mohbad ṣì máa kọ́, ó sì máa cause problem lẹ̀ tó jẹ́ pé agbára Lagos State Governor Sanwó-Olú kò ní lè kà.
Bẹ́ẹ̀ni. Kò ní lè ka mọ́.
Kò ní lè kà mọ́ o. Ẹ lọ kọ́ ọ̀rọ̀ mi tí mo sọ sílẹ̀ ní àṣálẹ́ yìí.
Agbára Sanwó-Olú kò ní lè ka ọ̀rọ̀ yìí mọ́. Ẹ má wò ó, mi fẹ́ pẹ́ lórí ọ̀rọ̀ ẹ̀ mọ́ lálẹ́ yìí.
Ẹ ṣeun sà.
Nítorí tó bá lójú tí àwọn èèyàn bá ya síta, mo ń sọ, mo ní international body, mo náà ń wò wá, wọ́n dẹ̀ ń wọ̀ṣì wá. Nàìjíríà, especially Lagos State governor, ó ń ba orúkọ Amẹ́ríkà jẹ́. Ipò ń gbé autopsy lọ sí ìlú Amẹ́ríkà, ipe kan lọ diagnose ẹ̀, ó ń ba orúkọ Amẹ́ríkà jẹ́ wípé wọn ò rí nǹkan kan tó pa Mohbad. Ó dẹ̀ jókòó síbẹ̀, kò dẹ̀ sọ kankan láti ọjọ́ yìí. Ọ̀dà Ọlọ́run bá wa ṣe o.
Àmín sà.
Èmi ò rò bóyá nínú God kankan ò lè bless Nàìjíríà.
Àbí pẹ̀lú wọ̀wọ̀ wa yìí.
Iṣẹ́ ọgbọ́n oní pẹ̀lú oògùn wa, òun ló ń bless wa. Kò sí God kankan tó lè bless Nàìjíríà, nítorí látòrí president, governor, títí tó fi dẹ́rì local government chairman, all our senators, èèyàn bí tó ń pọnmọ́rẹ́ balùwẹ̀ ní gbogbo wọn.
Ní gbogbo wọn pátápátá.
Olórí burúkú ayé ọ̀ ní gbogbo wọn. Wọn ń ṣèyàn. Ẹ máa bẹ́ẹ̀ tó yẹ lọ. Ṣeun gan sà.
Ẹ ṣeun sà, ẹ sà.
Ẹ ṣeun.
Ẹ sà.
Àwẹ̀ní oníwàkà ló sọ wípé wọn ò ní sọ pé wọ́dà ò máa rí.
Hello. Hello, ẹ káalẹ́ o látàpá bíi.
Ẹ káàárọ̀.
Mr. Ibro Malaka láti Dubai, bẹ́ẹ̀ ni sà.
Ba Ibro Balógun ló sọ̀rọ̀.
Balógun QH Radio.
Bẹ́ẹ̀ ni, kò pé méjì, òun náà sì ní Balógun for now.
Yes sir.
So bàbá, ṣe rí ọ̀rọ̀ Prime Boy tẹ́ ń sọ yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Prime Boy ó gbìyànjú, ó sọ ọkùnrin ni.
Ọkùnrin ni, ẹ jẹ́ ká kí, bẹ́ẹ̀ ni.
Ọkùnrin ni, mo kí o, mo kí, mo yìn o. Ọlọ́run á dẹ̀ fi ṣọ́ ẹ̀ sọ, nǹkan kan kò ní ṣẹ̀mí ẹ̀ lágbára lọ́wọ́ ẹ̀. Àdúrà àwọn abiyamọ lórí ẹ̀ fún ọ̀rọ̀ tó sọ yẹn, àdúrà àwọn abiyamọ lórí ẹ̀ á dáàbò bò, Ọlọ́run á tún bá dáàbò bò. Ṣe rí Spending àti Prime Boy, wọ́n ṣọkùnrin o.
Bẹ́ẹ̀ ni.
Ẹni ìjà Lẹ́yìn ọ̀dẹ́ ń pè lọ́kùnrin kò easy, àfẹn tí ò bá yé.
Àfẹn tí ò bá yé.
Wọn ò ní ẹnìkan kan, wọn ò deserve blame látọwọ́ ẹnìkankan, ẹnìkankan ò blame wọn. Èmi ò personally o, mi ò lè ever blame wọn torí kò easy ní Èkó yẹn.
Kò easy situation Nigeria.
Fúnṣọ́ Williams dà? Àwọn tó tún ní tó tún strong yẹn o, wọ́n wó wọn. Bọ́lá Ìgè ńkọ́?
Lady tí wọ́n tiẹ̀ pa sínú bọ́ọ̀sì, wọ́n rape dà? Wọ́n ní kankan sọ ń pa ẹ̀.
Àwọn ń dà? Wọn ò rí nǹkan, wọn ò ní sọ, wọn ò ní sọ. Tó bá ti tí nǹkan bá ti lọ́wọ́ àbò sínú ni, wọn ò ní lè sọ, wọn ò ní lè sọ bó ṣe ń lọ fún yín.
Ọmọ tó ń jà fún gẹ̀ yẹ́ ẹ̀ gan ti gbàbọ̀dè, kò béèrè justice.
Ìyá ẹ̀ ti gbàbọ̀dé, bàbá, ìyá ẹ̀ ti gbàbọ̀dé. Wọ́n á ṣèjọba òkùnkùn, òkùnkùn lé wa lórí Nàìjíríà. Wọ́n á sọ gbogbo citizens inú òkùnkùn. Ṣé rí ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì, ó sú mi. Irú èní báyìí, mi ò lọ síbi iṣẹ́. Mo lọ sí medical check up ni. Ìgbà tí mo mú ID mi tí mo dé company hospital wa, ìgbà tí máa débẹ̀ ní Alvara, ìgbà tí máa débẹ̀, nígbà tí wọ́n wá attend mi tán, mo wá ń bi Ajit lérè yẹn, doctor yẹn. Mo ní ṣé ó possible kí wọ́n ṣe autopsy fún èèyàn kí wọ́n má rí nǹkan tó pa á? Ah. Must kill a man, they must find out, they must find something. Àwọn sọ fún mi pé tó ó lè jẹ́ bóyá yà ló ń dùn ní ló jẹ́ pé ó ní kéèyàn lo 160 years ní ayé tó ń bá ṣe autopsy fún wọn á mọ̀ pé
Air fresher ní kẹ́ lò.
nǹkan báyìí ṣe sábàbí ni. Wọ́n ní wọ́n á mọ̀ pé nǹkan báyìí ló pa á, kéèyàn lo 160 years. Mo ní nǹkan kan ṣẹlẹ̀ ni, wọ́n á lọ ṣe autopsy, wọ́n á láwọn ò rí nǹkan kan. Ó ní no, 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 no. Ó ní that's ó ní ọ̀ṣọ́. Mo ní United States. Ó ní no, ó ní it's not possible. Nǹkan tó sọ, mo wá wọnú mọ́tò mi tó mo dá ọ̀rọ̀ yẹn rò fúnra mi pé jẹ́rọ àwọn fools yìí, àwa náà tàn tó gbogbo wọn ló wọ́n ti complicit, gbogbo wọn ti fi mọ́ papọ̀. Ṣé rí èmi ṣáà nǹkan tí mo ṣàmọ̀ ni pé ó lè pẹ́ ni, ó lè yá ni, justice yìí ó máa wà prevail.
Lágbọ́rọ̀ Ọlọ́run sà.
Ẹ wo Tupac, ẹ wo ọdún tó ti, ẹ wo lágbára Ọlọ́run, ẹ wo ọdún tó ti pa Tupac.
Tó ti shoot
Tupac ti sọ àwọn ọ̀rọ̀ kan nínú orin ẹ̀, nínú lyrics ẹ̀ tó bá ń rap. Ó ti sọ àwọn ọ̀rọ̀ kan tó pé àwọn báwa náà ṣe gbọ́, báwa náà ṣe tètè understand orin Mohbad nínú àpò náà gẹ́lẹ́ ni Tupac náà ti sọ.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
àwọn position yẹn tó ń against ẹ̀ tó pọ́n pa wọn, àwọn Americans wọ́n ẹ̀ṣẹ̀ ń gbọ́ ń sìn pé, ah, bọ̀bọ́ ìdẹ́ sọ̀rọ̀ yìí o. Nígbà táṣìírí wa ń tú tó ń tú tó ń tú kí wọ́n tó mú Diddy. Ó ti yín wọ́n ti sọ àwọn ọ̀rọ̀ yẹn, wọn mọ̀ gẹ́gẹ́ bí Mohbad náà ṣe kọ àwọn orin yìí káà náà ṣe ń gbọ́. Normally, èmi mi ìwúlẹ̀ ń fi gbogbo ara gbọ́ hip hop, but mo máa ń gbọ́ hip hop o, mo dẹ̀ máa ń gbọ́ hip hop, but mi ò fi mo believe ní àwọn orin bàbá, àwọn bàbá àgbà yẹn tọrọ ọmọ ọ̀dọ̀ àgbà lẹ́mí.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀dọ̀ grandpa mi mo gbé ẹ nìbàdàn lágúgú ọjà, ọ̀dọ̀ wọn ni mo gbé tí mo fi dàgbà. Gbà tí mo wọ secondary school, mo kúrò ńbẹ̀, bàbá tó kú, kọ́lọ́n fọ̀run kẹ́ wọn.
Àmín, àmín, àmín.
Ó ti yẹn ṣe rí Nigerians, nǹkan tó yẹ káwọn ọlọ́pàá ṣe nígbà tí case yẹn ti wáyé, wọ́n ti mọ̀ pé àwọn bọ̀bọ̀ ìta pé wá kóòtù yìí, àṣírí náà wá fẹ́ tú.
Ẹ̀mí wọn ò safe, so yẹ kán sì kí wọn.
Nǹkan kan ló wá fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀mí wọn ò safe, ẹ sì kí wọn bọ̀ wọn nínú Èkó yẹn kọ́, wọn sì kí wọn bọ̀, àtọlọ́pàá wọ́n ti gbà bọ̀dẹ̀, àti ìjọba wọ́n ti gbà bọ̀dẹ̀. Àwọn ọmọ nítorí ẹ̀ mo ṣe ń fún àwọn ọmọ yẹn kudos pé wọ́n try, wọ́n strong ni. Mo ń sọ fún yín pé tó bá yẹ pé rú mi ni, tó bá dé stage kan, ah, ẹsẹ̀ mi tètè máa gbọ̀n pé ah, wọ́n gbìyànjú o, mi ò ní lè pa fún yín o. Ẹni ìjà ọba ló ń pè é lọ́kùnrin o.
ló ń pè lọ́kùnrin, bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n Ọlọ́run á fi sọ wọn sọ.
Àmín.
Ọlọ́run á bá fi sọ wọn sọ. Á sọ Prime Boy, á sọ bàbá Mohbad.
Àmín Ọlọ́run. Àmín.
Ṣé mo dẹ̀ sí
Ẹ ṣe ẹ ṣeun, Balógun.
Nínú ọ̀rọ̀, ẹ fún mi ìṣẹ́jú, ẹ fún mi ní 30 seconds sí.
Ó yá.
Nínú ọ̀rọ̀ justice for Mohbad yìí, mo tún mo repeat pé homicide máa wà àbí suicide. Mi ì fẹ́ kó pọ̀
Ẹ ti máa ń sọ ọ̀rọ̀ yìí o, ẹ ti máa ń sọ bẹ́ẹ̀, ẹ ti máa ń sọ̀rọ̀ yìí.
Mo ń sọ fún yín, homicide máa wà àbí suicide. Àti September last year, báyà September 28 àbí nǹkan ni mo sọ. Mo ní ṣé rí nínú ọ̀rọ̀ ìrìn àjò justice for Mohbad yìí, homicide máa wà nínú kí wọ́n pa ẹnìkan àbí kí ẹnìkan pa ara ẹ̀. Káṣá mú ẹ̀ dání, ṣùgbọ́n kò ní fọ́ sọ̀dọ̀ àwọn tó bá ń wá, tó bá ń fínúfíndọ̀ wá justice fún Mohbad. Ṣùgbọ́n àwọn tó antagonist anti justice ní kí wọ́n lọ para wọn, bó ṣe ṣe máa rí nìyẹn.
Àmín, àmín.
Ẹ gbogbo àwọn tó wá jókòó lé ìdájọ́ iná tí wọ́n fẹ́ kárí ìdájọ́ òdodo, tó bá kọ́lé ogún kò ní kù kan o, ojú ayé wọn dáadáa wọn máa bàjẹ́. Gbogbo àwọn tó ń jókòó lé ìdájọ́ òdodo ni mi ò dárẹ́tẹ̀ pè mí sẹ́nìkan.
Àbí.
Ẹni tó bá mọ̀ pé òun dè lé ìdájọ́ òdodo, ẹni tó dẹ̀ lọ́wọ́ kúnnú kú Mohbad, gbogbo rere tó ti ṣe láyé, ojú ayé wọn ló ti máa bàjẹ́.
Àmín.
Eléyìí òkè, ẹ wọlé, ẹ bá mi fàṣẹ sí i.
Àmín.
Ó dàbọ̀, Aláàjì fọ̀nà.
Ó dàárọ̀.
Ẹ ṣeun, Balógun. Ẹ ló mà ìyá àjọ QH Radio.
Ẹ káàsán sá o, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ kalẹ́ látàkùn àbí mà.
Balógun kúrò lórí ìlà, ìyá àjọ wọlé, ọ̀ya.
Ẹ kú iṣẹ́ takuntakun, ẹ dẹ̀ kú iṣẹ́ Olúwa.
Yes ma.
Ẹ kú iṣẹ́ gbogbo ìlú o. Nǹkan tèmi kàn mọ́ bẹ́ẹ̀ ni wípé ṣé nígbà tí Prime Boy ti wá sọ, ti mọ̀ pé òótọ́ ni bọ̀bọ́ yẹn máa sọ. Ká ní pé Prime Boy ò sòótọ́ ọ̀rọ̀ ni, wọn ò ní attack ẹ̀. Nǹkan tó ṣe wọ́n nìyẹn tí wọ́n fi lọ attack bọ̀bọ́ yẹn. And ṣe rí ọ̀rọ̀ yìí, gbogbo àwa òbí pátápátá, kọ́lọ́n kó má jẹ́ ká fúnra ara wa fọwọ́ ara wa ṣera wa.
Àmín, àmín.
Ṣe rí ìyá tó bí ọmọ wò wọ́n yẹn, kò ṣe wùn èmi o, ọmọ wò wọ́n yẹn, ìyá tó bí ìyá mi mọ̀ orísun wọn ò dáa, ìpilẹ̀ṣẹ̀ wọn ò dáa tó ti wá ní Ẹ̀pẹ́ yẹn. Mo mọ Ẹ̀pẹ́ dáadáa torí wọ́n ń ṣe fire officer, a máa ń lọ káàkiri ni. Mo mọ̀ wọn dáadáa ní Ẹ̀pẹ́. Ọ̀pẹ́, ẹ má bínú, ọ̀pẹ́, Ẹ̀pẹ́ má fi òbò ṣàlejò ní, ẹ má bínú, mo sọ̀rọ̀ ìkọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, for that words. So kò lè jọ mí lójú. Ṣe rí nǹkan tí woman kan sọ wípé plan B something yẹn, ó possible. Ṣe ní Mohbad is like a working corpse ni, wọ́n ti pa sáyé, ó kàn rìn ni, kò síbi tó lè bọ́ sí àfi kí Ọlọ́run. But èmi kọ́ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fẹ́ fi mú kankan jáde ni.
Ó ṣe orin jáde, ó ṣe track jáde tó Tó pè ní Walking Dead.
Ọlọ́run kì í fi ènìyàn sílẹ̀. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run fẹ́ fi nǹkan mú jáde ni. If not so, kò yẹ kí Ọlọ́run jẹ́ kí wọ́n gba ẹ̀mí ẹ̀. But tí Ọlọ́run bá gbẹ̀mí táwa ń ṣe, ìyàwó ò ní ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Ṣe rí gbogbo ọ̀rọ̀ Mohbad ti wọ́ látilẹ̀. Ṣe rí Cubana àbí kí wọ́n ló ń jẹ́ tó wà ń bẹ̀ yẹn, òun náà ní case láti dáhùn.
Cubana Priest.
Ṣe rí kinní kan tó ṣe rí kinní kan Naira Marley àbí kinní kan kinní kan tó ń wò bí emèrè yẹn, ó yẹ kí wọ́n lọ gbà kán pa lóye ni. Lọ́tẹ̀mí tí báyìí mo ti pe ẹnìkan náà, àwọn wòlíì wa wípé kọ́ máa wò ó, wọn ní ẹtúndé, mo nílò, mo ní kọ́ máa wo ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, ó pẹ̀lú àwọn tó collide láti ṣe ebi fún bọ̀bọ̀ yẹn. Ṣé wàá rí ọmọ tó ń pè ní wọn yẹn, ó rò pé Ọlọ́run táwa ń sọ, rò pé Ọlọ́run tó kì í gbẹ̀san ni.
Ọlọ́run máa gba ẹ̀san. Tó bá lọ wo ìpìlẹ̀ màmá wọn láti ilẹ̀, wọ́n ti ṣe nǹkan kan tí ò dáa fún àwọn èèyàn, ti gbẹ̀mí èèyàn rẹpẹtẹ. Ẹ̀mí èèyàn ti bọ́ sí wọn lọ́wọ́. Ọlọ́run kan fi ti Mohbad, Ọlọ́run kan fi expose wọn ni. Torí ẹ àwọn ọmọ wa tàbí yìí, ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Wọn ò ní bọ́ sọ́wọ́, wọn ò ní ṣe ọkọ fẹ́.
Àmín, àmín.
Wọn ò ní nígbà táwọn ọmọ mi a máa ń jà gan, bàbá wọn ló ní sùúrù, èmi ò ní sùúrù tó bẹ́ẹ̀ yẹn náà tọmọ mi máa ń jà bọ̀. Tó bá di pé o fẹ́ ṣe òrè lọ́dọ̀ àwọn ọmọ mi, àwa láì máa bọ́ aṣọ àdúrà mi, máa fi ìkọ́dà àmùrè mi sí, máa fi àmùrè sí kó tó gbọmọ lọ́wọ́ mi, á kọ́ pa mí ná. But irú ìyá wo ni ọmọ ẹ wà nínú ìdààmú, ó dẹ̀ lọ jókòó sí abroad? Kí ló ń ṣe níbẹ̀? Nítorí ọmọ ló ṣe ń jìyà. Ẹwà wa tá àmọ́ bọ̀bọ̀ yìí rí, àwa là ń ké, là ń jìyà fún nígbà gbogbo tí mo bí Ọlọ́run ṣe wà. Mohbad máa rí justice.
Àmín, àmín.
Bí ò bá tí ì rí, a ò ní kú lẹ́yìn ẹ ní kú, èmi náà ò ní kú. Gbogbo àwọn olóyè pátápátá ní QH Radio, mo ò ní gba justice Mohbad lẹ́yìn wa.
Àmín Ọlọ́run. Àmín Ọlọ́run.
Ojú wa ló ṣe máa ṣe. Then we all come back, we all come to Ghana láti wá celebrate.
Àmín.
Ẹ̀ àwa ṣe T-shirt wa wípé Olúwa ṣeun, at last justice for Mohbad.
Àmín, àmín mà.
À ń jà fún àwọn ẹlòmíì tí wọ́n tún bọ̀, tí wọ́n ti ní plan pé àwọn tún máa gbẹ̀mí wọn ni. Ọmọ Èkó lèmi ò ṣe rí ọba yẹn, kò sí nǹkan tí ó lè ṣe. Ojoojúmọ́ ni wọ́n ń rúbọ, ojoojúmọ́ ni wọ́n ń gbé ẹbọ, ọ̀nà náà ṣe fi ń bò wọ́n láṣìírí. But àṣírí wọn ò dẹ̀ bò débi tí wọ́n dé. Ká ní pé ọmọ ẹ tó ń jẹ́ Ọlọ́run ni, wọn ò ní díà Ọlọ́run. Èmi yìí tí mo sọ̀rọ̀ yìí, living testimony ni mí ní nǹkan tí mo ti rí lọ́rọ̀ lọ́rọ̀ ní ayé. Ṣùgbọ́n mo borí, àwọn ọmọ mi náà borí. Mohbad máa borí. Wọ́n ti kú o, ó ti jẹ́ ọ̀gá wa, ṣùgbọ́n ká fọkàn balẹ̀. Èmi mọ̀ dájú wípé Ọlọ́run tá à ń sin, Ọlọ́run ìyanu ni. Ẹ ò ní ṣe lásán.
Àmín mà.
Ohun tó dá mọ́jú kò ní lọ lásán.
Àmín mà.
Ó máa bọ́ sí ayọ̀, ó máa bọ́ sí gbogbo ẹ̀yin abẹ́rẹ́ pátápátá. Ẹ má fa ọmọ yín sílẹ̀ fún yàjẹ́ o. Ẹ máa gbàdúrà fún wọn nígbà gbogbo. Wọn yẹn kò ń ṣọmọ, ó wọnú ẹgbẹ́, ó ti wọnú ẹgbẹ́ burúkú, ayé ẹ lé. Bí ò wọnú ẹgbẹ́ awẹ aṣojú oṣó á ṣe àjò pátápátá lọmọbìnrin yẹn ṣe pátápátá ló ṣọmọ kékeré tójú ẹ ti da, ojú ẹ dẹ̀ máa dá wọ kòtò ni o. Àwọn tó máa kú pọ̀ bí àṣà òǹkú yẹn, àwọn tó máa kú pọ̀, àwọn tó máa háǹkì pọ̀ ní kòtò. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun mà.
Ẹ tún ṣẹ́ o, àjù yín ṣe o.
Yes ma, ìyá àjọ QH Radio, ẹ ṣeun mà.
Hello ma.
Hello sir, ẹ kalẹ́ sir. Ayé bọ̀bọ̀, mo kí yín o.
Ìyá àjọ kú, ìyá lọ́jà wọlé, ìyá lọ́jà wọlé. Bó o lọ́jà lónìí mà.
Ọlọ́run máa ṣe wọn, Ọlọ́run gba gbogbo ògo o, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀lẹ́ sà.
Yes, ma.
Ah, Aláàjì, nǹkan tó gbé wá yìí, kí ni mo sọ fún yín níjọ́ sí pé mo rí ṣé fúnra mi mo pè yín, mo ní mo rí Prime Boy. Ipe àánú ẹ̀dẹ̀ ṣe mí, ẹ ti gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Apá àánú ẹ̀dẹ̀ ṣe mí.
Mo dẹ̀ jíṣẹ́ yín fún.
Because ẹ ti jíṣẹ́ mi fún ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé àràjì, àdúrà gbogbo wa gbà.
Àmín.
Tó ti yé yín, àánú ẹ̀ ṣe mí pé ah, ọkàn bọ̀bọ̀ yìí ò balẹ̀, ṣùgbọ́n lọ́run á ṣẹ́gun fún ilẹ̀ ọ̀rẹ́ á gbélékè.
Àmín.
Tó ti yé yín, ṣé mo pé kíní ìgan pàápàá ó ṣe lè má dé ọ̀dọ̀ Sanwó-Olú, ó lè jẹ́ ìyá oníkòkò gan ló ń dá kínní, torí pé ó ti mọ̀ pọ́njọ́ dàgbà ni, ó dẹ̀ mọ̀ pé ó má ṣe rí òun. Ó lè jẹ́ ìyá oníkòkò, òun gangan ni iṣẹ́ ìwà lọ́wọ́ ẹ̀. Ó lè jẹ́ òun ló rán àwọn èèyàn yẹn pé kán lọ ṣe nǹkan tó ń ṣe. So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe rí, ó lè jẹ́ pé òun gangan ìyá oníkòkò la máa tún bá ń bẹ̀ pé ṣé wọ́n lẹnu ẹ gbọ́rọ̀, ìwọ ló fẹ́ sọ̀rọ̀. So nǹkan tẹ́mi kàn máa sọ ni pé Prime Boy, ẹ máa try number ẹ̀, Ọlọ́run Olódùmarè kò ní fi lé wọn lọ́wọ́.
Àmín, àmín Ọlọ́run.
Tó bá yẹ pé ìlú tó ga ní Chelsea àti ẹ̀ ti mọ̀ pé àti mọ ibi tí nǹkan ń lọ, àjẹké lánàá ọmọkúlé ni.
A ti mọ̀
Kí ló dé tán lọ́ attack Prime Boy? Kí ló dé tán lọ́ attack ẹ̀? Ó sọ ohun tójú ẹ̀ rí. Ṣe bá láwọn wá justice ni? Ó dẹ̀ sọ nǹkan tí ojú ẹ̀ rí. Kò ṣáà sọ pé alágbájá ló pààyàn kankan. Ó kàn sọ ohun tó mọ̀, ohun tó rí, òun ló sọ. Ẹ̀dẹ̀ tún lọ́ attack ẹ̀. Gbogbo àwọn tó yẹ kán ti ní, torí pé ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn dáadáa láti ilẹ̀, òun náà ló ń fa irú gbogbo orí ìtawà yìí dá sí gan, ìgbà má kàn wá rárá. Ká lọ ọlọ́pàá ṣiṣẹ́ wọn dáadáa láti ilẹ̀, tó yẹ pé gbogbo ibi tó yẹ kí wọ́n kọ́, gbogbo àwọn tó yẹ kán mú, tó yẹ pé ẹ ṣe ó akọ̀fẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ yín ni. Gbogbo àwọn míì tó yẹ pé àti ẹ̀fojúsí Tó yẹ kán tiẹ̀ mú kán béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. So ní ti Prime Boy, a máa ma fàdúrà ràn lọ́wọ́ náà. Jẹ́ pé láti jọ Friday tí mo ti rí, tí mo ti pè é yẹn, èmi gan ń gbàdúrà fún pé Ọlọ́run kó bá mi fi lọ́kàn balẹ̀. Ó ń rú ọkàn ò balẹ̀, ẹ rí pé ó wà traumatized. Ó kàn ń ṣe ọkàn akin, ó ń ṣe ọkàn ọkùnrin, òun ló ń ṣe mí ìpọ́nmọ̀ gbòòrò lòun náà, òun ló ń ṣe, ṣùgbọ́n ọkàn ò balẹ̀, ọkàn ò balẹ̀ rárá. Ọlọ́run Olódùmarè á gbé gbogbo wa lékè, á jà fún wa.
Àmín Ọlọ́run, àmín. Ẹ ṣeun ma, ìyá lọ́jà kí ètò ìdẹ ṣeun ma, yes ma.
Ẹ ṣeun mà, ìyálọ́jà, ẹ ṣé o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún.
Ẹ̀lú, ẹ̀ka lẹ́sà o.
Ire o.
Ire gbẹ̀ngbẹ̀.
Ṣe ẹ rántí mi báyìí sá, Aláàjì?
Ah, mi ìrántí sá.
Ah, ok, kì í mo lè fẹ́ sọ pé ok, kò sí wàhálà, màá máa pè é lẹ́yìn ètò, but mo kàn fẹ́ dá sí ọ̀rọ̀ yìí ni.
Ok.
Ṣe wà lórí ètò báyìí?
Bẹ́ẹ̀ ni.
Orí ètò lẹ́wà.
Ah, ok, ẹ ṣeun. Mo ti gbóhùn ayé ìgbẹ̀ngbẹ̀ náà. Mo ti ṣó pé a wà lórí.
Orí ètò làwọn báyìí.
Ah, Olúwa ṣeun. So lórí ọ̀rọ̀ tí Mohbad náà ni.
À ń gbọ́ yín sà.
So ẹ jọ̀ọ́, kí ni nǹkan tá à ń sọ̀rọ̀ lé lórí gangan báyìí?
Wọ́n ní wọ́n attack Prime Boy ni làwọn sọ pé ṣé ó wọ̀tẹ̀ pé àbí kí ni tẹ́ rí ń pa ẹ̀.
Ah, Jésù Kristi. Ẹ wẹ́, kò lè ṣe kọ́ máa àtàkì ẹ tó bá fẹ́ ṣòótọ́. Tí àṣírí èèyàn bá fẹ́ tú, gbogbo nǹkan tí ó bá lè fẹ́ bo àṣírí yẹn, gbogbo ẹ̀ ló á máa jà fún. Ṣùgbọ́n àwọn wá gbàgbé ni pé kí náà ti ń torúkọ ẹ̀, Ọlọ́run ọba yìí, a lè ṣe lè wí ni, a lè wí lè ṣe ni. Ó sọ wípé nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní there is no peace for the wicked. So àlàáfíà ò sí fún wọn. Kò sí nǹkan tó lè fi Prime Boy ṣe because Prime Boy kò compromise. Ká ló bá compromise ni wọ́n á ti rí mú tipẹ́tipẹ́. Bọ̀ bíi pé òun dúró tán, ó dúró tán, ó fàájà, ó dúró tán gẹ́gẹ́ bí ọmọ ìyá Mohbad.
Mohbad.
So òun ò dàbí àdúrà tí tó hùwà ìpè. So àdúrà takò máa gbà ní pé Ọlọ́run á jẹ́ kí ìjà kó bẹ́ sílẹ̀ láàárín àwọn ìka yìí.
Àmín.
Kí àṣírí orí àti wọn kí ó lè tú. Ta ló lè sọ pé Kàrímọ́ ó lè máa ṣépè rẹpẹtẹ fún mi báyìí?
Kò sẹ́ni tó mọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀hẹ́n, ṣebí ìgbà kan orí wọn lẹ̀pọ̀ tó yẹ pé òun gan ló jáde síta tó ń kúnlẹ̀ tó ń bẹ̀ ìyàwó tẹ ìyàwó kí lorúkọ gọ́vnà Lagos State yìí tó ń bẹ̀.
Ìyàwó gọ́vnà Sanwó-Olú.
So ìyàwó gọ́vnà Sanwó, ok, ìyàwó gọ́vnà Sanwó-Olú. So ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ ní ìsìn. Ẹ orí ti change, ìlú ti yí padà. So lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, Wùmí náà, lágbára Ọlọ́run, ẹ̀mí Mohbad á kó sínú tó yẹ pé oògùn onímọ̀wá tó nǹkan á máa tà
A máa ka boroboro.
Àmín.
Tó máa ka boroboro boroboro.
Lágbára Ọlọ́run, àdàbí tí ó bá sí pé wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀. Nígbà tí wọ́n ta ẹ̀jẹ̀ sílẹ̀, tí akọ ìyẹn bàbá Mohbad lórí tó sọ̀rọ̀, tí abo ìyẹn àbúrò ìyá Mohbad tó náà dẹ̀ tún rí tó sọ̀rọ̀ nípa ẹ̀jẹ̀, tó wá try láti cover ẹ̀, ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ nínú Bíbélì. Ẹ̀jẹ̀ kí náà ti ń porúkọ ẹ̀, Kéènì, Ébẹ̀lì, Ìṣe ló ń sọ̀rọ̀ against Cain. So kò sí kí ẹ̀jẹ̀ má sọ̀rọ̀. So ẹ ṣáà ká ṣàfi ogun ẹ̀ lẹ̀ fún Ọlọ́run lórúkọ Jésù. Gẹ́gẹ́ bí nǹkan tí ìyálóde àbí ẹni tó sọ̀rọ̀ last tó sọ yẹn, gbogbo wa máa wá Amẹ́ríkà, Atlanta lèmi tí ń pè yìí. Gbogbo wa lágbára Ọlọ́run la máa wá sí Ghana. Ghana láti máa celebrate.
Àjọ̀dún ńlá nìyẹn.
A máa wá sí Ghana torí eléyìí gan mo ṣe máa wá sí Ghana lágbára Èdùmàrè.
Àmín.
So à wá sí Ghana, a máa celebrate ẹ pé a máa lùlù, a máa jó lórúkọ Jésù.
Àmín. Àmín.
Ó dẹ̀ ṣe máa rí nìyẹn.
Àmín Ọlọ́run.
So àyè ìgbè á dára fún yín.
Àmín Ọlọ́run, ẹ ṣeun sà.
Àlàájì náà kò ní rẹ̀ yín o.
Àmín sà.
Èmi náà fẹ́ oyè o, èmi náà fẹ́ oyè o.
Ó ti kàn yín báyìí.
Atlanta lèmi wà.
Ọ̀ya, orúkọ yín, ẹ fún mi lórúkọ yín náà. Orúkọ yín full.
Ẹ̀hẹ́n. Olúwagbémiga Akínọlá ni o.
Ok, ẹ mọ.
Atlanta, Georgia.
Ok, ẹ jẹ́ mọ, ẹ mọ àti kọ orúkọ yín lẹ̀.
Olúwagbémiga Akínọlá, Atlanta, Georgia.
Ẹ o, àti lórúkọ lọ́wọ́ báyìí.
Ẹ ṣeun sà.
Ẹ má worry, oyè yín máa jáde at any time.
Ẹ ṣeun sà.
Agbára Èdùmàrè.
Olúwagbémiga, Olúwagbémi Gbémiga Akínọlá.
Olúwagbémiga Akínọlá.
Ẹ ṣeun sà.
Ó dà sà, ẹ má worry. Bàbá olóyè tó ń bọ̀, bàbá olóyè tó ń bọ̀ lọ́nà.
Bẹ́ẹ̀ni.
Bàbá olóyè tó ń bọ̀ lọ́nà.
Ẹ mọ ẹgbàá Lísàbí, ẹ ṣeun sà.
Bàbá olóyè tó ń bọ̀ lọ́nà.
All right sà.
Kò sóyè tẹ́ fún mi tẹ́mi ò ní gbà because mo mọ̀ pé a dúró lórí òótọ́.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun sà. Yes sà.
Kò sóyè tẹ́ fún mi tẹ́mi ò ní gbà.
Ẹ ṣeun sà. Yes sà.
Ẹ ṣe fún ire.
Mọ́mí wa.
Ẹ
Grandma.
Ni o, láti Amẹ́ríkà o.
grandma Grandma láti Amẹ́ríkà, ẹ káàbọ̀ mà.
Ah, grandma, grandma pátápátá ni o. Ọ̀rọ̀ yìí, èèyàn ò lè dákẹ́ o, èèyàn ò lè dákẹ́, èèyàn ò lè sùn, èèyàn ò lè wo lórí ọ̀rọ̀ pé kọ́lọ́n bá wa tún ṣe o.
Àmín o, àmín.
Ah, èyí bọ̀bọ̀, ẹ jẹ́ ká gbàdúrà o.
Àdúrà náà ni mà.
Ẹ jẹ́ kí gbogbo wa kún fún ká má kàn máa sọ ẹnu lásán.
Àdúrà máa fi ṣẹ́gun gbogbo ẹ̀.
Ó yẹ kẹ́ ti mọ̀ wípé tọ́mọ yẹn bá ṣe nǹkan tó ṣe, wọ́n máa attack ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí níjọ níta àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe bọ́ ṣe lọ bá màmá ẹ̀ nílé.
Bẹ́ẹ̀ni.
Tán ni wọ́n attack màmá.
Bẹ́ẹ̀ni mà.
Á dẹ̀ mọ̀ pé òun náà ti máa múra sí nǹkan tó fẹ́ ṣe, pé òun ti mọ̀ kán máa wá bá òun bọ̀, tó kàn jẹ́ pé Ọlọ́run ń wo agbára ayé kọ́ lèèyàn máa lò, agbára ọ̀run ni lèèyàn máa lò. Nítorí pé Ọlọ́run ti sọ fún wa wípé ká rọra máa wò jẹ́jẹ́jẹ́jẹ́, wípé the battle is his own, bó ṣe wà nínú Bíbélì nìyẹn. Káà kàn máa gbàdúrà. Aláàjì ló ní pé ẹ ti jẹ́ Muslim, after the full life la máa ṣe fún ọmọ yẹn. Tàbá dẹ̀ ti ṣe after the full life fún tán, ká tún bẹ̀rẹ̀, ká tún ka yàsín pàápàá fún, ká dẹ̀ ka kò síyù fún aláwù láìlà ìlàwùwà. Tá bá ṣe yẹn tán la máa ṣe ní ti Muslim. Ayé bọ̀bọ̀, ẹ jẹ́ ká máa ṣe "The Lord is my shepherd, I shall not want."
Mọ́mí wa. I shall not want.
Even though I walk through the valley of the valley The shadow of death, I will fear no evil.
Of shadow of death.
Ká tún máa kà fóun náà.
Bẹ́ẹ̀ni mà.
The Psalm 46, present help in time of trouble, la máa máa kà. Ó ń ṣe gbogbo nǹkan tó ń ṣe, wọ́n mọ̀ nǹkan tó ń ṣe fẹ́ kí Wùnmí lọ sẹ́wọ̀n, wọ́n mọ̀ rí ọgbọ́mọ wọn dání. Ṣẹgbọ́n pàtàkì náà ń sọ fún ní gbogbo ìgbà. Kàrímọ́ sọ̀rọ̀ yẹn, ó ní wípé ọmọ ọwọ́ ẹ̀ ní kó tọ́jú ọmọ ọwọ́. Èèyàn kan ti kọ́kọ́ sọ fún mi, ó ti sọ lórí ìkíní sí.
Lórí ètò, bẹ́ẹ̀ni.
Ọmọ ẹ, bẹ́ẹ̀ ni, ọmọ ọwọ́ ẹ̀ ní kó tọ́jú. Ta ló ń tọ́jú ọmọ ọwọ́ ẹ̀? Because wọ́n pé wọ́n ti mọ̀ ẹ́ pé nǹkan tó ń gbé dání, according to them, ọmọ aládé ni. Òun náà ṣe ń sọ gbogbo nǹkan tó ń sọ yẹn pé ọmọ ọwọ́ ẹ̀ ní kó máa tọ́jú. Àmọ́ Ọlọ́run wà lókè tó máa dájọ́. Ọmọ yẹn, nǹkan kan ò ní ṣe.
Àmín.
Ọmọ máa lọ síbi tó yẹ kó ọmọ lọ.
Àmín.
Òun fún rẹ̀ ni ó máa wá fẹnu síta, ó máa wá sọ̀rọ̀, ló máa wá sọ pé kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ òun jẹ òun, òun lòún ṣe gbogbo nǹkan tóun ṣe fọ́kọ. Òun ló máa fẹnu ara ẹ̀ sọ. Ẹ jẹ́ ká máa gbàdúrà, ká dẹ̀ wà ní ọ̀kan pẹ̀lú ra wa. Èèyàn ti expect pé wọ́n máa ṣe nǹkan yẹn bọ̀ tí wọ́n lè rí mú ọmọ yẹn ò ní lọ sí. Kò sí nǹkan tí Ibrahim máa lọ fún, kò ní lọ. Ibrahim ò ní lọ, Prime Boy kò ní lọ fún nǹkan bẹ́ẹ̀.
Àmín.
Lágbára Ọlọ́run.
Àmín mà.
Náà máa wà tí mo tún fẹ́ sọ nìyẹn.
Ẹ ṣe mà.
Ẹ pẹ̀lẹ́, kú ètò.
Yes ma.
Ẹ kú ètò. Ẹ ṣáà mú omi ṣẹjẹ mú
Yes ma. À ń mú gbogbo ẹ̀ mà.
Sọ fálájì.
Yes ma.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣeun ma. Yes ma.
Ká máa kà ó.
A máa kà mà, ẹ ṣeun ma. A máa kà àti tàbátí àdá àti the Lord is my shepherd. A kà gbogbo ẹ̀ mà.
Tọ́ ni àti bàbá Sóràtù.
Bẹ́ẹ̀ ni, ń ka gbogbo ẹ̀.
Ẹ máa ka gbogbo ẹ̀. Káwa náà dẹ̀ máa ka Agbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni mà. Ẹ ṣeun ma. Àdúrà ti bẹ̀rẹ̀ náà nù, àti bẹ̀rẹ̀ ṣòro nìyẹn mà.
Ah, ah. Ìṣòro nu studio.
Yes ma.
Mọ̀mọ́ grandma ọ̀dàkọ̀ sóòrù wọn kàn ní ẹ̀gbọ́n ka Olúwa gbógun tí a ti ń gbógun tì mí nì.
Mo ti mú ìṣòro mọ́ tèmi. Ẹ káalẹ́ o látàpá bí.
Ẹ ìyẹn náà tún wà ńbẹ̀, Psalm 35 náà tún wà ńbẹ̀, 34 wà ńbẹ̀. Ẹgbẹ́ la máa máa kà.
Ah, àwọn ọ̀tá dáràn.
Bàbá wa dáná ìjọba.
Etí grandma fún wa yìí, àwọn ọ̀tá dáràn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀lú, ẹ káalẹ́ o.
Hello.
Hello.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o, ṣe dáadáa ni?
Adúpẹ́ o, yes sà.
Alhaji Akinyin o.
Yes sir, ẹ ṣé gan sir.
Ẹ kú ètò, Olúwa máa ràn yín ṣe o.
Àmì Ọlọ́run.
Láti Maryland nílùú Amẹ́ríkà láti ń pè yín o.
Ẹ káàbọ̀ sà.
Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, Olúwa máa tú gbogbo ètò náà ṣe.
Àmì sà.
Ṣé ẹ rí contribution tèmi nínú ọ̀rọ̀ yìí ni pé Nigeria government ní alọ́ba ń bá ṣẹjọ́ o, kò ń ṣe Wùmí o. Wùmí ò ní gbogbo agbára tó níyẹn ò ṣe pé Yorùbá máa ń pòwe kan, wọ́n ní pé tájá bá lẹ́ni lẹ́yìn àpọ̀ bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wùmí ò jẹ́ nǹkan kan for Nigeria government gangan òun tó ń ṣe ẹjọ́ pẹ̀lú ìdílé Alọ́ba lórí ikú Mohbad. Ṣé ẹ under normal condition, ìlú tó bá jẹ́ pé ìlú tó dáa, gbogbo anybody tó máa jẹ́ witness, ìjọba máa ń secure wọn ni.
Bẹ́ẹ̀ni.
Anybody tó bá máa witness, even bí o tiẹ̀ ṣe murder case, just any case, even fraud or whatever, ìjọba máa ń protect wọn ni, wọ́n máa fún wọn ní security. Ẹ kọ́kọ́ wò yẹn náà. So Prime Boy kọ́lọ̀ máa wà pẹ̀lú ẹ̀ ní security kọ̀ọ̀kan tó fi fún un.
Àmín.
Bí ìgbà tí Prime Boy tó ń bá wọn jà ni, àwọn gangan ló ń bá jà tí ó mọ̀. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣé ẹ rí yóò Nàìjíríà gọọmenti ti gbàgbé nǹkan analog náà ṣì ń lò, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ láyé àtijọ́ sẹ́yìn. Wọ́n ti gbàgbé pé the world has been computerized and digital. Kò sí nǹkan tó lè ṣe pamọ́ mọ́, immediately wọ́n máa google ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ọjọ́ tó máa jáde tó sọ pé ẹ òwú ọmọ yẹn ti decay, pé wọn pathology and whatever tó fẹ́ ṣe, pé kinní kan, pé they can't give any answer, pé kinní kan, àwọn èèyàn kàn fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni. Nígbà tó ọmọ kékeré, ọmọ primary six lè lọ sórí fóònù ẹ̀, wọ́n sáré google ẹ̀, ó máa sọ fún pé kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀, pé even bókù tó 25 years, pé wọ́n sì lè ṣe autopsy kan rí clearly.
Bẹ́ẹ̀ni.
Ṣe mọ̀ pé nǹkan ti yàtọ̀ síta àtijọ́? Wọ́n kàn ń dójú tì wá, ó dẹ̀ ń bà wá ń jẹ́, torí nǹkan tí ò ṣẹlẹ̀ náà sọ pé ó ń ṣẹlẹ̀, táwọn èèyàn dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ń sọ irọ́ lẹ̀ ń pa. Even èèyàn tó sì wà ní train, tó sì wà ní police train school, á ṣe case yẹn, á get everything hands down. Kò sí nǹkan kan tó yídì ń bẹ̀ mọ́. Àwọn èèyàn mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bọ̀, ó yé àwọn èèyàn pé alágbára ló wà ń di ọ̀rọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ àṣírí wọn máa tú. Tí ó yẹ yín bẹ́ẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ni.
And ẹlẹ́ẹ̀kejì ni pé àánú Mohbad ṣe mí gan, because ọmọ tó fẹ́ yẹn, Jezebel ni. Ṣó yé yín?
Jezebel.
Ká ní pé yes, or Rosemary tiẹ̀ ni. Àwọn Jezebel yẹn, àwọn ni obìnrin ayé asmẹ, but Rosemary, àwọn ni obìnrin ẹyẹ flyer. So àwọn caucus tó pa Mohbad yẹn, flyer ni wọ́n, which is bọ̀bọ̀ flyer ni. Mo ní picture ẹ̀ lọ́wọ́ ńgbà tó sì ń bá àwọn ẹyẹ, tó ń bá ẹyẹ ni, tó ń bá ogun ẹ̀ ni, tí mo lè send sí yín kẹ́ ẹ wò, torí ọ̀rẹ́ mi gangan wà nù wọn tó àti ẹjọ́ ya fọ́tò tó lè yẹ pé ẹyẹ nígbà tá a wà ní school, which is ẹgbẹ́ òkùnkùn. Òun àti Sam Larry jọ́ tí mo rò àti Sam Larry, mo sọ ah, mo náà yẹ ni bọ̀bọ̀ yìí. So àwọn bí mo ṣe ń sọ, wọn máa mọ̀ pé mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ṣé àwọn campus tó pa Mohbad, ẹyẹ ni wọ́n, flyers ni wọ́n, but Mohbad ò belong to any cultism. Òun náà fi ń nà káàkiri tí òfin lè yàn support ẹ̀. Kánípò náà wà ní society kan ni àwọn yẹn máa jà fún. Tẹ bá notice, ọmọ Fẹlá sọ̀rọ̀ kan gbà kan, bọ̀bọ̀ ọmọ Fẹlá yìí.
Ṣeun Kútì.
Nígbà tó ti mọ́lé, ó nígbà tó ń dé police station, ó ní àwọn ọlọ́pàá kan wá bá ń pé kí ló ń belong ìgbà tó ń wà school. Ó mú òde belong sí nǹkan. Ẹ lọ wo interview ẹ̀ tẹ́ bá parọ́. Ó ní bọ́sẹ̀ kúrò wájú nìyẹn pé ta ló wá fẹ́ help ẹ̀. Ó ní another session tí wọ́n á gbà tó àwọn tó tún gbaṣẹ́ lálẹ́, ó ní wọ́n ní ṣé asmel ló ní àbí pirate àbí flyer àbí yà. Ó ní òun ṣe kankan, ó ní ó tún kúrò wájú kó tó di pé lọ́ọ̀yà ṣẹ̀ṣẹ̀ ṣe everything tó jáde. So Mohbad does not belong to any cultism. Ó dẹ̀ fẹ́ yàwó court. Ọlọ́run má yẹ kéèyàn sí léyà.
Àmín.
Ló kàn wá bá yí ọmọ yìí jẹ́. Wùmí kàn wá bá òkú ọmọ yìí, ó kàn wá bá everything jẹ́ ni.
Wùmí Rosemary ni wọ́n rí Mohbad gẹ́gẹ́ bí Jew person, Jew tí ò mọ̀kàn tó ń ṣẹlẹ̀. Pé ó wá fẹ́ lówó.
Orí bíi Júù, bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni.
Jew is a Jew to them. Ó wá fẹ́ lówó, wá lọ mú ní nǹkan tó yìí. Wọ́n dẹ̀ ti gbà sọ pé kó belong sọ́nù òun belong torí ilé tó ti jáde ni, ilé onígbàgbọ́ ló ti jáde. Nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni kò sí nǹkan táwọn ọ̀rẹ́ mi ò fi bẹ̀rù pé kí n jọ ẹgbẹ́ òkùnkùn gbà tí mo wà school. Mo ní mo jọ ìfẹ́, wọ́n fẹ́ pa mí díẹ̀ ló ọpẹ́lọpẹ́ ìyá mi.
Ó ṣẹlẹ̀ sáwa náà ní Edo State ń bí ní school ní bí ní wọ́n ní dandan ká join, káwá join ẹgbẹ́.
Pé kọ́ tiẹ̀ lè jáwọ́ lọ́rọ̀ mi, pé kọ́ tiẹ̀ lè jáwọ́ lọ́rọ̀ mi kó tó di pé mo mórí bọ́ mọ́ wọn lọ́wọ́. Síbẹ̀síbẹ̀, tá a bá ìpàdé, despite ìgbàgbọ́ Ọlọ́run ti ṣe fún mi pé mo pick, tá a bá ìpàdé, tá a bá ṣe ìríra wa, tó bá ti débì kan, tó bá ti mọ̀ fẹ́ máa sọ̀rọ̀, máa kúrò láàrin wọn ni. Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́ orí burúkú tẹ̀ ń bá ká.
Àbí o.
Torí wọ́n ti máa wò ó tó stage kan, wọ́n pè mí ní pé rugged Jew, pé Jew tèmi tó rugged. Ilé tí mo dẹ̀ ti wá àtọ́lọ́, nítorí ìyá mi ò fi mí lẹ̀, bàbá mi ò dẹ̀ fi mí lẹ̀. Ibi tí àwọn parents Mohbad ti fail ẹ̀ nìyẹn, especially ìyá ẹ̀.
Ìyá ẹ̀.
And bàbá ẹ̀ náà, sùúrù ẹ̀ ti pọ̀ jù. Ọmọ tó dá tán tó wá jẹ́ kí ìyá yẹn tún padà sáyé ẹ̀, ó yẹ kó fún ní bàbá ńlá security. Bó ṣe pé máa pa ìyá yẹn dànù, máa padànù ìdájọ́ ìbọn abáṣẹwọ́ mi jẹ́ bọ́. Bàbá Mohbad ti tutù jù. Ṣé wàá rí ìyẹn nìyẹn? Ṣé wàá rí gbogbo ọkẹ́ ìwòrúgbà tí mo sọ̀rọ̀ Sam Larry sí? Ìjẹ́ ó mọ̀ pé mo ní fọ́tò lọ́wọ́ báyìí, mo dẹ̀ wà l'Amẹ́ríkà? Ìjẹ́ ó mọ̀ pé mo mọ̀ pé yẹ lòun báyìí, òun tó máa tó kú? Òun wọ́n máa pòun náà ní gbọ́dọ̀ kúrò lórí ẹ̀, wọ́n máa pa ni.
Ẹ tó bá pààyàn nípa àdá, ó ní ó bá bẹ́ẹ̀ lọ ni, bẹ́ẹ̀ ni.
Ó lẹ́nikẹ́ni tó bá fi dàbá ni ó ní dá.
Ìdá láfi pa ó náà, bẹ́ẹ̀ ni.
Ṣé rí gbogbo àwọn politician Nàìjíríà yìí, gbogbo wọn bá ń tàdé belong to cultism. Àṣírí mo sọ fún yín yẹn.
Bẹ́ẹ̀ni.
Téèyàn bá ti belong sáàrin wọn, kò sí nǹkan tó fẹ́ pé tó fẹ́ rọ́wọ́ mú.
Bẹ́ẹ̀ni.
Ó it is a pity pé Mohbad kan kù sí wọn lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run máa jà fún.
Àmín.
Ṣòye yín? Kí bàbá ẹ̀ má dẹ̀ relent, kí bàbá ẹ̀ má relent, because this case has become open to international body.
Àmín sà.
Gbogbo ayé ló ń wò. Ṣòye yín? Gbogbo ayé pátápátá ló ń wò. Eléyìí máa bu wọn lọ́wọ́. Ọlọ́run kò fẹ́ fi lè kó bá Nàìjíríà gọọmẹ̀ntì ni. Àwọn kan ti ń rí fún rẹ̀, so mi ò ní sọ jù yẹn lọ.
Ẹ ṣeun sir.
Ọlọ́run á bá wa.
I really appreciate it, ẹ ṣeun sir.
Ẹ jẹ́ kẹ́.
Sir.
Wọ́n ní kò sí nǹkan ṣe ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀, Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
A ní Quadri.
Hello, ẹ káalẹ́ látàgbà bí.
Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ sà.
Mo tún pè padà ní ẹjọ́ mi ìgbóhùn Ìyálóde.
Mr. Ibru láti Dubai.
Ìyálóde UK.
Ìyálóde sọ̀rọ̀
Bẹ́ẹ̀ni.
Ìyálóde sọ̀rọ̀ the first program. Wọ́n sọ̀rọ̀ the first program.
Second program yìí gan mo ti miss wọn. Mo fẹ́ gbọ́ swag wọn, mo fẹ́ gbọ́ lẹ́nu ilé ẹjẹ́ kẹ́lẹ́ mi wọlé ńgbà yẹn.
Ó dà, ó dà.
Àdúrà wa gbà ọ̀rọ̀.
Ẹ já mọ́ palẹ̀ mọ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Alhaji, ká tó máa palẹ̀ mọ́ nípa ọ̀rọ̀ ìjọba tí ọ̀pọ̀lọpọ̀ mẹ́nubà, a rí i pé ohun táwọn ìjọba wa ṣe ó kù díẹ̀ káàtó, látàrí pé nígbà tó ti di pé ọ̀rọ̀ kóòtù ṣẹlẹ̀ pé àwọn ọmọ tí wọ́n lọ fojú balẹ̀ ẹjọ́, ó yẹ kí ìjọba kí wọ́n dáàbò bò wọ́n látàrí pé ká tó lọ sílé ẹjọ́, nílé ẹjọ́ àti tá bá kúrò nílé ẹjọ́. Ṣùgbọ́n àwọn ìjọba orílẹ̀-èdè Nàìjíríà wọ́n fèlì wa, pàápàá jùlọ tó bá gbọ́rọ̀ tí Mr. Akínọlá, Engineer Akínọlá sọ. Engineer Akínọlá gan tún mú débi pé ṣé orílẹ̀-èdè Nàìjíríà làwọn tiẹ̀ wà ṣá? Ṣé kìí ṣe pé àwọn ṣe ìlú yà? Ṣé kìí ṣe wípé àwọn ṣe orílẹ̀-èdè yà? Bẹ́ẹ̀ kí dẹ̀ ṣe pé àwa tá a wà lórílẹ̀-èdè Nàìjíríà ṣe orílẹ̀-èdè Nàìjíríà yà ó, ìjọba la ṣì ní. Gbogbo àwa tá a wà lórílẹ̀-èdè Nàìjíríà á ṣe ìlú yà o, ṣùgbọ́n ìjọba la ṣì ní, à níjọba gidi. Torí tá a bá gbọ́rọ̀ tí Ọ̀túnba sọ, ọ̀rọ̀ yẹn gan tọ́ọ̀ṣì gbogbo yẹn látàrí ẹ̀ ń tọ́ lọ sílé ẹjọ́. Ẹ wò bí wọ́n ṣe dájọ́ ń tọ̀. Ǹjẹ́ Aláàjì, irú ẹni yìí tá bá ní kó padà sórílẹ̀-èdè Nàìjíríà, ṣó lè padà sórílẹ̀-èdè Nàìjíríà?
Ó máa ní ká jù ú sí ẹ̀wọ̀n Amẹ́ríkà.
Yóò ní Pé kò wọ́n àmbẹ̀ torí oore tó nǹkan tiẹ̀ rí tán ṣe fóònù lónìí.
pé kò wà lẹ́wọ̀n bẹ́ẹ̀. Àní
Bẹ́ẹ̀ kò lè ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà.
Nǹkan tí yóò tiẹ̀ sọ ni pé ètò wọn bá fi padà sí Nàìjíríà sẹ̀, Tó wọ́n padà sí Lẹ́kì Nàìjíríà.
Tó wọn mọ̀ gbé Nàìjíríà.
á ní ká fi òun sínú ẹ̀wọ̀n Amẹ́ríkà yóò sì better, torí wọ́n mọ̀ pé ẹlẹ́wọ̀n ẹni wọ́n ti ìyálòde gbogbo Great Britain ti wọlé.
Kó wọn wà nú ẹ̀wọ̀n Amẹ́ríkà.
Mọ́mì wa ti wọlé sórí ètò.
Mi ò ráyè wọlé ní ó pẹ́ díẹ̀.
Wọ́n fẹ́ gbọ́ swagger mọ́ mi lálẹ́ yìí.
Ẹ ọ̀gá. Mo kí gbogbo àwọn tó ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán. Ṣé ní ẹni tó ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ tán láwọn sọ̀rọ̀ láti Maryland, láti Amẹ́ríkà yẹn.
Àmì Ọlọ́run. Bẹ́ẹ̀ni.
Bàbá, òótọ́ ọ̀rọ̀ náà sọ.
Bẹ́ẹ̀ni.
Because ìgbà míì màá kàn jókòó, màá kàn máa rò pé irú ìgbésí ayé wo ni Nàìjíríà ń lò làwọn citizen, kì í ṣe Nàìjíríà, citizen tó wà Nàìjíríà, irú ìgbésí ayé wo ni wọ́n ń lò pẹ̀lú àwọn governors ta ní tán ní Nàìjíríà?
Gbèsè ayé wo náà ń gbé?
Ṣé nǹkan tí mi sọ ìdíyẹ yín?
Ó yé wa mà.
Ìgbọ́n tí nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, kò dáa, kò dáa. Láti bí oṣù 8 wọ́n ń fa ọ̀rọ̀ kan. Ìwọ ẹ̀yin tẹ́ jọ pé tẹ́ sọ pé ẹ̀yin ni Governor Sanwó-Olú, kò sí kankan tẹ́ ṣe.
Tẹ́ ṣe sí i.
Ẹ̀dẹ̀ jókòó sórí ẹ̀, torí everybody sọ pé máa yìí ló jókòó sórí ẹ̀, pé torí pé àwọn ọlọ́pàá. Bàbá, ẹ jẹ́ kí n sọ kọ́kọ́ fún yín. Mo mọ èèyàn kan ní ọlọ́pàá section ní Èkó, ọ̀gá ọlọ́pàá ni. So ó ti pẹ́ tí mo ti bá wọn sọ̀rọ̀. So mo á bá wọn sọ̀rọ̀, mo ní ẹ̀gbọ́n, mo ní kìtì ẹ̀ ló ń ṣe. Ó ní gbogbo nǹkan tó wà bẹ́ẹ̀ làwọn mọ̀. Ó ní àwọn èèyàn, ó ní wọ́n á máa blame ọlọ́pàá. Ó ní but nǹkan tó ṣẹlẹ̀ ní wípé, ṣé ń gbọ́ nǹkan tí mò ń sọ?
À ń gbọ́ yín mà.
À ń gbọ́ yín mà.
Nǹkan tó ṣẹlẹ̀ ní wípé tí ìjọba ò bá lift ban ní orí ọ̀rọ̀ Mohbad, kò sí nǹkan tí ọlọ́pàá máa ṣe. Because ẹ máa ń pariwo Sanwó-Olú, Sanwó-Olú, tí kò lift ban lórí ẹ̀, òun ló jókòó sí orí ẹ̀. Bí Ọlọ́run dẹ̀ ṣe wà tí ẹ̀mí ẹ̀ bẹ láàyè, tí màá yóò bá díje lórí ọ̀rọ̀ Mohbad, àwọn ọmọ ẹ̀ máa forí gbé.
Ebo náà bímọ.
Bẹ́ẹ̀ ni, àwọn ìdílé ẹ̀ máa fi orí gbé.
Àmín.
Títorí pé kí ni? Èèyàn ni Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ọmọ èèyàn kan ni, ọmọ kápẹ́ńtà lásán lásán ni tó fẹ́ tó try láti dèèyàn pẹ̀lú gbogbo ìyà tí bàbá ẹ̀ jẹ. Kì í ṣe ọmọ olówó, ọmọ àtàpátá dìde ni. Ẹ̀ dẹ̀ wúrú wà yìí fún un, wọ́n dẹ̀ béèrè justice ẹ̀ fún un. Ìkejì ń bẹ̀ ni pé ẹ tún ní pé ẹ̀rí nǹkan tó ṣe, ẹ dẹ̀ sọ àwọn ará Èkó, ẹ sọ gbogbo àwọn Nàìjíríà, ẹ dẹ̀ sọ wọ́n di ọ̀dẹ̀. Wọ́n yẹ sọ pé international body wọ́n ń watch Nàìjíríà, wọ́n ń watch wọn. Tó bá sọ pé àwọn ò mọ nǹkan tí ó ṣẹlẹ̀, tó bá yá wọn mọ nǹkan tó ṣẹlẹ̀, because tẹ bá ti kúrò l'Ékòó, tẹ bá ti kúrò Nàìjíríà, tẹ ti wá sókè, mentality yín ti yàtọ̀, because ẹ láti adapt sí mentality ìlú tẹ̀ ń gbé, ìlú tó fi wà ní. Ẹ mọ̀ pé tẹ bá ti kọjá àyè yín, ẹ máa lọ fún ni. So ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Wọ́n máa padà lọ sẹ́kọ̀ọ́. Tó bá padà lọ sẹ́kọ̀ọ́, oníkálukú á máa ṣe nǹkan tó bá wù ú. Kò sí èèyàn kankan tó ní ìbẹ̀rù Ọlọ́run. Ṣé torí pé wọ́n wà lórí ipò ni wọ́n ṣe ní ìbẹ̀rù Ọlọ́run? Ìjọba tó bá jẹ́ bíjọba Elégùṣì ṣe wà yẹn, ìjọba Sanwó-Olú, Ọlọ́run ti fa ìjọba wọn ya bó ṣe fa ìjọba Sọ́ọ̀lù ya, bẹ́ẹ̀ níjọba wọn ṣe máa rí. Ọlọ́run ti fa ìjọba wọn lórí ọ̀rọ̀ Mohbad yìí. Tí wọ́n bá ṣe nǹkan kan sí, Ọlọ́run á fa ìjọba wọn ya.
Àmín.
Ọlọ́run á run ìdílé wọn.
Àmín.
Wọn ò ní ní ìdílé kankan lórúkọ Jésù. Mi ò ní sọ jù báyẹn lọ.
Ẹ ṣé mà, ẹ ṣé gan ni.
Ẹ ṣeun mà.
Ìyálòde gbogbo Great Britain.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ àmà lọlé ayé gbẹ̀gbẹ̀ kó má di pé wọ́n tún máa ká ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ilé ń tó lọ.
Tábàwá rẹ̀ tó ní nǹkan mi tó fẹ́ sọ, ẹ fi ránṣẹ́ sí orí voice notes.
Bẹ́ẹ̀ni.
Ká pàdé ní People's Opinion.
Ẹ jẹ́ àpàdé People's Opinion, ẹ pàdé Aláàjì.
Ẹ fi voice ránṣẹ́ ìjọ tá a máa play torí pé ọjọ́ ti lọ tó. Ẹ dágbére ká máa lọlé.
Gbogbo ilé pátápátá la kí o. Gbogbo ẹ̀yin tó bá dá sétò, gbogbo ẹ̀yin tẹ́ ẹ pè wọlé, ẹ̀yin tẹ́ ẹ ráyè pè wọlé, gbogbo ẹ̀yin tẹ́ ẹ ń gbọ́ wa pátápátá náà la kí, ẹ̀yin tẹ́ ẹ mọ̀ wá lórí YouTube náà la kí pátápátá pé ẹ ṣé o. Ojú òní ti gbogbo wa.
Apá bí ni wàá máa sọ wípé lágbára Ọlọ́run ọba òkè, iná ọmọ òní jó gbogbo wa o. Lágbára Ọlọ́run, àwa tí a ti bọ́ sọ́wọ́ alẹ́, àní tójú oorun dé ojú ikú, ibùsùn ọ̀hún ní dìbòjì, a ò ní lálàkàlà o, àlàkàlà kò ní gbé wa wọ sàárè láṣẹ Èdùmàrè. Bí láàmú àgbà lọ lórúkọ tèmi náà ni Abímbọ́lá Ọ̀làgbàjú tí gbogbo yẹn mọ̀ sí ayé bọ̀bọ̀ wọn àmọ́ gba páàbí mọ̀ kí wáyé pé ire o, ire kàbìtì, ó dàbọ̀.
Tó bí ó ṣe jẹ́ òun náà ni adúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ ti gbọ́ wa látàárọ̀. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣeun.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Ẹ̀fẹ̀ tí wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.